Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Mo kí Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin bàbá wa ní mo kí, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin brothers wa, mo kí ẹ̀yin sisters wa, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ẹ̀yin tí ẹ jẹ́ olóòótọ́, ẹ̀yin oní àníyàn rí, ẹ̀yin nínú rí. Àwọn èèyàn kan bẹ bó ti wù kó fẹ́ le tó, wọn ní kú lórí òdodo. Àwọn èèyàn kan bẹ tọ́lọ́run dá, bó ti wù kí ó fẹ́ nira tó, wọn ò ní fi tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, wọn ò ní filẹ̀. Kọ́lá kan fèsì kí wọ́n máa fèsì kú báyìí, wọ́n sì sọ pé òdodo iná ló dún ọmọ jẹ́. Ó kí gbogbo orú yín, gbogbo bàbá wa láti Nàìjíríà ní north ní south east ní west, gbogbo tó fi dé òkè òkun, àti gbogbo ẹ̀yin tí jásí pé ẹ̀ ń púrúfù ara yín gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́ ní tààrà. Ẹ̀yin tẹ́ ẹ púrúfù ara yín pé tọ̀ owó tẹ́ ẹ ní ẹ ní fi bàlújẹ́ mọ́ fi tólu ṣe ni. Gbogbo yín ni mo kí. Ẹ máa dákọ, mo kí bàbá wa gbà, bàbá dáadáa, bàbá onínú rí. Bàbá mo ti mọ̀ wọ́n, mo tún wá mọ̀ wọ́n sí. Bàbá wa aláyélúwà ọlọ́lá jùlọ, His Imperial Majesty ọba Ghandi Afọlábí Ọláoyè Olùmọ̀gẹ̀ kẹta, bá ṣe kábíyèsí fún bàbá, kábíyèsí o, wallahu yasimuka minan nas. Bàbá ẹ ní kú láíláí. Bàbá kábíyèsí ẹ ní mọ̀ bàjẹ́. Bàbá ẹni tí sẹ́rí àwọn tí wọ́n ń bínú bàbá yìí, mo rí i pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ni Ọlọ́run ò sí lára ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń bínú kábíyèsí bàbá wa Ghandi. Ẹni bá mọ Ọlọ́run, tó bá mọ Ọlọ́run, tó sì mọ pàápàá Ọlọ́run, kò ní mọ ríru bàbá yẹn kó mọ bínú ẹ̀, àbí kò ní ríru bàbá yẹn kó tún mọ wá di lọ́nà. Torí irú àwọn bá wọn, ó yẹ kó o ti mọ̀ pọ́lọ́run gbé wọn dìde ni láti wá ṣe kí láti wá jíṣẹ́ kan. Bàbá yẹn fi iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ gbèsè ayé wọn, wọ́n jíṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n tún wá jíṣẹ́ Ọlọ́run bá tán, wọn ò tún jẹ́ wọn jẹ́ tán náà o. Wọ́n jíṣẹ́ Ọlọ́run pé èèyàn jẹ́, wọ́n tún wá ń ṣe kí ni, wọ́n tún wá ń sin ìlú. Kéèyàn ó dẹ́díkéètì ara rẹ̀ fún Ọlọ́run àti ìlú ẹ̀. Ẹnìkan tó wá fẹ́ máa bínú ẹ̀, bàbá wa Ghandi, apá ọ̀tá ò ní ka yín o. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ní lójú ayé yín, gbogbo ń tẹ́ fẹ́ ṣe, Ọlọ́run yóò bọ́ sí ìmúṣẹ. Ẹ gbogbo àwọn tó bá lẹ̀ ní rí ṣe, ẹ jẹ́ wọn máa yé ni, ẹ jẹ́ wọn. Mo gbọ́ tí Sunday Igboho, olóyè Sunday Igboho, kára olè mo sọ, bàbá yẹn sọ bí ọ̀kan ní gbogbo àwọn tí bá ti ń rí ọba fín, tán bá ti ń bí à ń gbọ́ lọ kóòtù ni o, ó ti ń òun tẹ àṣẹ ọba lójúmọ́lẹ̀ ni, ó ní wọn kì í lẹ́yìn inú ìlú yẹn. Kò ní bẹ́ẹ̀ ti fẹ́ ṣe. Àwa kábíyèsí, mo ti mọ̀ wọn, mo tó wá tún wọn mọ̀ pé wàláhì tàláhì bàbá, kéèyàn ó kára kẹgbẹ́ ọba ó rọ̀ yìí rírú ẹ̀rí, kọ́ba ó sì mọ kó gbogbo èèyàn mọ́ra, ọba ó mọ kó gbogbo èèyàn mọ́ra, kí wọ́n jẹ́ kó yà bí ẹnìkan kéré, ẹnìkan dàgbà, ẹnìkan ò lówó, kí bàbá ọmọ kókó wá mọ́ra. Òun ni wọ́n ń ṣe tí àwọn òpònú kan, ọ̀bọ kan ń pè ní Muhammadu kìnìún kan, mọ́ rí post ẹ̀ ti mọ post ọ̀bọ yẹn. Sórí ìwọ ọ̀bọ yẹn, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ náà, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ìwọ ọ̀rọ̀ rẹ tiẹ̀ kéré náà. Ó lẹ́ẹ̀fì rí bàbá tí wọ́n máa ń lọ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ ìlú láti lọ jẹ́ kán mọ̀ pé èmi lọ́ba yín, mo dẹ̀ wà pẹ̀lú yín. Òun làwọn nǹkan wọn ká sí pé ọba ò ní mọ̀ ọmọ tí wọ́n ń lọ sóde káàkiri. Bí tó rí làkàì tí kó wá yín lọ́nu, béèyàn bá ti ní ọpọlọ ẹ ti mọ̀rú wọn. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè, bàbá ẹ ní kú láéláé, ẹ ní mọ̀bànújẹ́. Àwa yìí tí yín là ṣe, tọ́ba làwa ìgbàgbé ẹ̀. Bàbá tọ́ba làwa, kò sí ẹni lẹ́ǹtì fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀. Èmi ni mo ìsìláàmù mi, èmi ni mo ní, Ọlọ́run ló ní, àná Muhammad ló ní, mo wá tún mi ni mo lè ṣẹ̀sìn mi, ẹnìkan kan ní ọ̀dájọ́ mi bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lè ní tọ́ba làwa ṣe o, tọ́ba làwa ṣe o, tọ́ba làwa ṣe o, tọ́ba làwa ṣe o. Àwa Ghandi, bàbá ẹni má bànújẹ́, ẹni má bànújẹ́. Bàbá ò kiri ẹnìkankan, bàbá ń kárò gbogbo àwọn ọmọ ìlú along. Bàbá ń kó wọn ò kó yẹn ẹnìkankan kéré. Bàbá ò tí wọn ò ṣèjọba olówó nìkan mo fẹ́ bá ṣe. Bàbá ò ṣe bẹ́ẹ̀. Ká tó wá rí yẹn kankan tó máa lè mọ́ gbà fún bàbá yẹn kankan tó máa bínú ẹ̀ sẹ́pẹ́lẹ̀ ẹ̀ mọ́tẹ́ ń ṣe nìyẹn.
Bàbá tí wọ́n fi àyè ẹ wá wo nǹkan, bàbá tó fi àyè lẹ̀ fún gbogbo ọmọ ìlú pé ẹ máa wá ṣe meeting pẹ̀lú mi, bàbá sì ẹ máa wá ṣe meeting pẹ̀lú mi. Ọba àlú ò lẹ rírú ẹ̀rí tó ṣe bẹ́ẹ̀ rí? So ọba àlú ò lẹ tó ṣe bẹ́ẹ̀ rí tí wọ́n á ní gbogbo òlu, tí wọ́n ń káàkiri gbogbo òlu ẹ̀ pé ẹ máa wí kí n máa dá yín lò, ẹ mú ọba kan wá kẹsì fún wa ní evidence, kẹ̀dẹ̀ fún wa ní fídíò kan. So gbogbo yẹn, ṣé gbogbo yẹn tó bá ń ṣe yẹn kò yẹ kẹ́ ẹ gbà pé ẹni tí yẹn máa support lọ́ba yẹn, ẹni tí yẹn máa bínú kọ́? Mọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Bàbá wa Sàrùmí, bàbá wa Álímì Sàrùmí, mo kí bàbá kú oríire o. Bàbá sí shopping complex nílùú Èkó, la ilaha illallah. Bẹ́ẹ̀ yẹn bá rí shopping complex yẹn, ara ọmọ ògo Ògbómọ̀ṣọ́ nìyẹn o. Ó là ń sọ fún yín, àwọn tẹ̀rù polówó ni wọ́n, olòṣì ni wọ́n. Àwọn tẹ̀rù wọn lówó lọ́wọ́ tí wọ́n ń ṣèbàjẹ́, wọn ò ní nǹkan kan. Àwọn tí wọ́n lówó lọ́wọ́ ni wọ́n dákẹ́ ni, àwọn dákẹ́. Bẹ́ẹ̀ bá rí ibi tí Sàrùmí kọ́ shopping complex sí lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe Ògbómọ̀ṣọ́. Ó nu ẹnìkan ní yàrá méjì ni. Èmi débẹ̀ àbá, mo débẹ̀, mo wọ yàrá wò àbá. Bẹ́ẹ̀ bá débẹ̀, èèyàn kì í ajẹ́kù kalẹ̀ níbi tí bàbá yẹn kọ́ shopping complex sí yẹn lẹ́kọ̀ọ́ ní express tí ì ṣe inú ogbó. Ilẹ̀ bẹ̀rù lásán ní bàrà, ó sì mọ̀ pé ẹni tó àkọ́kọ́ ni pé owó ọ̀tọ̀, ẹni tó bá ra bẹ̀ yẹn ó ní fọ̀n lè kan náà nù. Èèyàn ní máa ra bẹ̀rù, kì í ṣe pé àwọn lásán tó ń rà èèyàn. Kéèyàn tó wá wo tí ọba yẹn kọ́ síbẹ̀, ó wá fẹ́ ṣe wá ní ìní gbé ògo ìlú mi lọ́bì kankan, ìlú mi náà ni. Bàbá kábíyèsí, ẹ̀yin lẹ́wàá sí. Àwọn tẹ̀wé wọn lówó lọ́wọ́ ò lówó lọ́wọ́, mo fi Muhammad mo máa sọ wọn ò lówó. Àwọn tí wọ́n lówó láwọn tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tààrà, tí wọ́n ń jẹ́ ọmọ ìlú tààrà ń bẹ. Mo ń bọ̀ lórí tiwọn náà. Ọba Sàrùmí, mo kí n kú oríire o. Ọlọ́run ò ní wá ṣe lélẹ̀ òun nìkan, mo pé òun kọ́ làkọ́kọ́ yín. Àbá kò ní jẹ́ òun nìkan inú ògo wa lẹ jẹ́. Gbogbo ẹni tó bá ti ń fi ọlá rẹ̀ kún ọba lọ́wọ́, wàlẹ́ ọlá rẹ̀ ò ní tán. Ẹni tó bá ti ní ọlá lọ́wọ́ tí ò ní tọba báwo, wàláhì yóò lo ọlá nìpẹ́, yóò tún lo àmọ́, yóò tún máa lò, yóò tún máa ní yìí tẹ́yìn ní àwọn kan ò ní ayé lè mọ̀ yín dáadáa tó àwọn táwọn wí. Àwọn kan Ọlọ́run fowó tí wọ́n mọ̀ wọ́n, àwọn kan Ọlọ́run ayé fowó wọn mọ̀ wọ́n níbi taburú ni pé àwọn ni wọ́n àwọn ni wọ́n àwọn ni àwọn ni wọ́n àwọn ni wọ́n àwọn ni wọ́n ń ta ọba lẹ́nu. Bàbá Sàrùmí, ẹ̀yin fi owó tiyín ẹ fi ń gbèlú yín ga ni. Ọba tó ọba bi tí wọ́n ralẹ̀ sí wà ń bẹ̀ báyìí. Bàbá Gandhi wá jókòó báyìí. Sàbúrí ni sàbú gbọ́kọ̀, mo fẹ́ ojú ara mi débẹ̀ ni o. Gbogbo tó lẹ́kọ̀ọ́ yìí, gbogbo tó ọba lọ lẹ́kọ̀ọ́ yìí, báwo bá mọ̀ ní àdébẹ̀ tá lọ pàdé kábíyèsí ọba tiwa nù. Ẹ̀yin lérí ibú tẹ́ bá ní ìṣọba yín, tẹ́ bá tó wá ń bínú ọba, ẹ̀yin lè tí yín lọ́ bá yín lọ́ ta. Ọlọ́run ò fún lójú inú ni, kò fún ní tán pè ní àlẹ́ àìnù. Ẹni bá ní ojú inú, àlẹ́ àìnù á kù. Àfààní rọ̀ àìtò rọ́ bíbẹ̀ àìnù kọ́lìbì fàkúrútù lásàkà ń ta ń ta. Bẹ́ẹ̀ bá lójú tí fi wọ Ọlọ́run, ó ní mọ ríru ọba yẹn kó lóòrí yàn kó fẹ́ bínú ẹ̀. Àfi ọ̀tá Ọlọ́run, àfi ọ̀tá ìlú nìkan. Àyìn ọ̀tá ìlú wa ń fara hàn díẹ̀díẹ̀, àti wọ́n ń rí ẹ̀yin ọ̀tá Ògbómọ̀ṣọ́ díẹ̀díẹ̀. Ẹ̀yin tá a pè ní àgbàlagbà tó yẹ kẹ́ ẹ tòlú, ẹ̀yin náà ọ̀dọ́ yín nílùú tí wọ́n fẹ́ mọ bàjẹ́ báyìí. Bàbá Sàrùmí, ọ̀dọ̀ ní pẹ́ẹ́dà sáyẹ̀dá tí àwọn ní Báṣọ̀run ẹ fún gbogbo Ògbómọ̀ṣọ́. Bàbá ẹ ní mọ̀ bànújẹ́. Kì í ṣe owó kan náà gbé fún kábíyèsí, kábíyèsí tó wá, ẹnìkan tó bá lóun gbé fún kábíyèsí kan tó wá dá wọn lóhùn kẹ́tọ̀ wọn jáde pé mo sẹ́ni ó ṣe kábíyèsí. Kábíyèsí Ọlọ́run atótilétọ̀ ni wọ́n normal normal. Bẹ́ẹ̀ bá wo mọ́tò tí kábíyèsí ń lò tó bá wà Nàìjíríà, tó bá lọ pàdé wọn, ẹ tún wá wo èyí tí wọ́n ń lò tó bá lọ sí overs náà, ẹ rí i pé kì í sọ̀rọ̀ pé àwọn kábíyèsí tí wọ́n á ṣe pé ẹ fún mi lówó epo tó bá jù bẹ́ẹ̀ lọ. Bó bá lọ kí ọba bó fọ́ lówó mọ́tò ni kọ́bọ́ wo sòsò kó ní ẹ bá fẹ́ jẹ oyè, ẹ má fún mi lówó, ẹ lọ́ máa kọ́ tí ó ṣèlú láǹfààní. Síbẹ̀síbẹ̀ nǹkan tó ń bínú ọba yẹn náà. Bàbá Sàrùmí, Ọlọ́run àpárá síbò ní kàyìn láéláé. Ní tí ó ṣe yín tẹ̀fílẹ̀ rí tọba rò mọ́ kò ní ṣe yín o. Ọlá yóò wá ní lọlẹ̀ láéláé, yóò mọ ga sí ni, ẹ mọ ga sí i. Kí Sàrùmí tó ń rúrú àwa yìí kán tó mọ recognize ọ̀gá tẹ́rí. Bàbá Sàrùmí, àwọn èèyàn àgbàlagbà kan ń bẹ, Ọlọ́run dá wọn, ó fún wọn lọ́lá, ó fún wọn lówó, Ó wá fún wọn ní ìjọmọnìyàn sí. Tẹ́bá láwọn nǹkan náwó wọ́n wúlò, ẹ̀sọ́ tí wọ́n gbèsè, ẹ̀sọ́ tí wọ́n wúlò fún nílùú yẹn láwọn olówó tẹ́ ẹ tẹ́ ìwọ̀n olówó yẹn, ẹ̀sọ́ nǹkan kan tí wọ́n ṣe tó kárí oko fún wa. Ẹ sọ fún wa náà, mò ń bọ̀ ń bẹ̀. Èyí ń bá wọn. Prógámù tí fẹ́ ṣe yìí màá ṣe lénìí, nítorí ṣe lọ́la. Ó possible pé lọ́la ní gba kọ́ọ̀lù. Ó possible pé ọ̀la ni màá gba kọ́ọ̀lù tí màá gba kọ́ọ̀lù lénìí. Torí mo fẹ́ ráyè expatiate àwọn nǹkan kan. Mo fẹ́ ráyè expatiate àwọn nǹkan. Gbogbo ẹni tẹ́ wá sẹ́kọ̀ọ́ wọ̀nyí àfáwà tẹ́ wá, bàbá Imam Habibullah Ayílára àfisọ́lá ọ̀rọ̀ ọlọ́sàjẹ́ àárín pẹ́. Bàbá dáadáa, ní bá rí Imam Habibullah ẹ̀ pé lè mọ́mọ́ ọba rèé, bàbá ń dán ni gbogbo ẹ̀ kúlù. Ọlọ́run kò ní bá bàbá ẹ̀ kúrìn mú kíyín àti gbogbo àwọn tẹ́jọ wá. Bàbá wa Alfadarawi, bàbá wa Farul Islam, mo kí púpọ̀, ẹ̀ kúrìn. Mọ́mọ́ àpàké, gbogbo ẹ̀yin mọ́mọ́ wa, bàbá wa níwọ̀n ṣàwọn, bàbá lọ́ba níkà, bàbá wa Abina, bàbá wa Dansoro Asadu Kalam Sahibul Bayan, gbogbo ẹ̀yin bàbá ẹ̀ ni mo kí. Bàbá wa àgbàlagbà, chairman gbogbo tí ń jẹ́ ìlú ọmọ Ògbómọ̀ṣọ́, home and diaspora, home and abroad, bàbá wa Alhaji Yakin Wọlé Ọlá, bàbá tó ń wá tó fún mi ní, bàbá tó ń ẹgbọ́ wọn wá bá mi lẹ́kọ̀ọ́, àwọn tó ń ṣe mí lálejò. Ẹ wọ́n ní àfa mi gbà Ọlọ́run níjọba ìjọba wa, àwọn ni wọ́n represent gbogbo tí ń jọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n tó represent bàbá wa àfa alá ẹ sẹ́nitọ̀ wa Buhari. Gbogbo yín ni mo kí lẹ́nu bàbá wa Sàrùmí. Bàbá ní kí n kí gbogbo yín pé ẹ kú rìn, ẹ kú àfọmọnìyàn ṣe, wọ́n ní rí bẹ́ẹ̀ ó kárí kó wa wa. Bàbá Gandhi, mo tó kí n kú ilé ẹ̀kan sí o. Bàbá olóríire ni yín, Ọlọ́run ṣe kó àwọn olóríire tì yín. Bàbá, àwọn tí ọba yín ṣe wọn, ẹ gbà pé wọn ò ní nǹkan kan tí wọn ó ṣe nínú ìjọba yín nù. Bọ́lọ́run bá gbéyàn kan dìde lásìwájú tí Ọlọ́run fẹ́ rán níṣẹ́, déédéé àwọn tí ó wúlò fún iṣẹ́ rẹ̀ lọ́run kò tì. Àwọn tí ó bá yẹ pé yóò bá ṣe rẹ̀ jẹ́, Ọlọ́run mọ̀ bí ó ti yọ wọ́n, bí kó fi ìjà yọ wọ́n, ẹlòmíì ó bínú lọ fúnra rẹ̀, ẹgbẹ́ ẹlòmíì ó mọ̀ ṣiṣẹ́ tí wọ́n fi lé, ẹlòmíì ọkàn decide pé òun ò ní bá a ṣe, òun ò ní, òun ò fẹ́ kún moving train yẹn lọ́wọ́, òun ò fẹ́ wọnú moving train yẹn. Kì í ṣe pé bóyá òun náà Ọlọ́run kò sínú àwọn tọ́lọ́run ní yóò jẹnu, yóò jẹ́ àwọn tí ó ẹjọ́ ṣèjọba yẹn ni. Tó gba àwọn tẹ́rí tí wọ́n ń ṣe wèrè ẹ fún wọn lẹ̀ bàbá. Àwọn tí wọ́n bá ti dúró tì yín ni kẹ́ ẹ mú, àwọn ní kẹ́ ẹ mọ́ rí bí ọmọ yín, àwọn ní kẹ́ ẹ rí bí pé wọ́n fẹ́ bá yín ṣèlú, àwọn náà ní kẹ́ ẹ fèsì. Ṣé àwọn táláwọn ìṣọmọ yín ẹ fún wọn lẹ̀, kò sí wàhálà. Mo mọ kíní kan ni mo mọ̀ pé kò sẹ́nìkan tó bí dánú wọn nínú ìlú yẹn tí ó tẹ́ẹ̀sì kankan tí ó kó dànù, tí ó wàá kó nu ìlú yẹn ló kù o. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ complex Ọba Sàrùmí, ṣùgbọ́n mo ń bọ̀ lórí ìyún pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sọlájídáàdì, mo ń bọ̀ lórí ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo wá gbọ́ ìkéde kan láàárọ̀ yìí, ìkéde ló yẹ kí n jáde. Ẹ jọ̀ọ́, ẹ bá ń share prógrámù yìí, ìbẹ̀yẹn o, ẹ bá ń pè é, ó yẹ kẹ́ ẹ share rẹ̀, ẹ yá share rẹ̀. Tó wà ń pè lóòótọ́ ọ̀rọ̀ yìí a fẹ́ kó kárí. Torí tí mo wá ṣe nísìnyẹn nìkan òbí mi kí n wá ṣe prógrámù yìí, mo wá ṣe willingly ni. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, tẹ́ ẹ jọmọ kọ̀ọ̀lù, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó lọ, ẹ share rẹ̀ bẹ́ẹ̀ ti lè share rẹ̀ mọ́. Mo wá ń gbọ́ voice yẹn tí àwọn tí wọ́n ń pera wọn ní ojúlówó ẹ̀, tí wọ́n ń pera wọn ní Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ah, la ilaha illallah. Mo wá kọ, mo ní kò wá ti jẹ́yìn o. Ò wá ní àgbà kí wà lọ́jà kó lè mọ tuntun ọwọ́. Ní ìgbà kan táwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀ yìí ṣe ṣáà fẹ́sì kan ni wọ́n ṣe ni tí wọ́n ṣe every year, ìpàdé tí wọ́n ṣe tí wọ́n gbé àfa àtọ́lé àtùwá, èyí ò tiẹ̀ kọ́ ní iṣu, ìyẹn ò kàn mí, àfa tó wá wulẹ̀ lè gbé wá. Wọ́n wá gbé Olúwatanná Òjó wá, tí Olúwatanná wá ń bú àwọn olóyè ní ojú ẹ̀yìn parapọ̀ tẹ́ ẹ̀ ti lè wí nǹkan kan ni mo ti mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ti ní problem. Òun lèmi ti mọ̀ pé a ti ní issue. Tẹ́ ẹ̀ ń ṣe parapọ̀ meeting, tẹ́ ẹ̀ lè pe kábíyèsí sí, Kábíyèsí gẹ́lẹ́ kan ti ronú sọ yẹ kí wọ́n ti mọ̀, kí wọ́n ti rí pé ah, mo ti ní issue lọ́wọ́ àwọn ẹni yìí, pé máa ní issue. Ẹ̀mí àwa ti no, àwa ti mọ̀ kábíyèsí gẹ́kọ́ ló ní issue, àwa la ní, àwọn Ògbómọ̀ṣọ́ ti ní issue, torí àwọn tí a wò ní àwọn tí wọ́n ń bá ọba ṣèlú nìyẹn, àwọn tí wọ́n ń bá ọba tòlú nìyẹn láwò láwọn parapọ̀ yẹn. Àwọn tí wọ́n sì ń bẹ́ ń bẹ́, àwọn bàbá wa ni, àwọn tí wọ́n àwọn kọ́lá gan, àwọn bàbá bàbá wa ní bẹ́ẹ̀. Tẹ́ ẹ ti ṣe nǹkan, tẹ́ ẹ ti fi tọba sí, tẹ́ ẹ sì ń pera ayé ní Ògbómọ̀ṣọ́ parapọ̀, tẹ́ ẹ tún wá gbé akéwì wá tóun tó wá ń bú àwọn olóyè, tí ń pè àwọn olóyè kí n dandan gan ní olóyè. Ẹni bá ti bú olóyè ọba ti bú ọba indirectly ni. Mo wá jáde, ìgbà tí mo jáde tí mo ṣe fídíò, àwọn kan wá ní bóyá àfẹ́mọ́ heavy wọn àbí kinní kan. Mo ní rárá, a lè kóṣẹ́ wọn dànù, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n àwọn èmi ti rí páwọn ẹni yìí àánú ọ wá lọ bẹ́ẹ̀. Fídíò kan jáde ń jò ní tí wọ́n lọ interview bàbá. Bàbá wa ṣe fídíò yẹn pé àwọn dissolve lé náà kálíbà tó létò. Ní ìgbà tẹ́ ti ní Ògbómọ̀ṣọ́ parapọ̀ níyín, tẹ́ ẹ sì mọ̀ pé ẹ lè dá nǹkan kan ṣe lábẹ́ ọba, ẹ fẹ́ bá ọba ṣèlú ni, ṣé ẹ fẹ́ máa mú àṣẹ tí yín lọ́tọ̀, kọba náà ṣe tiẹ̀ lọ́tọ̀ ni? Ẹ̀dẹ̀ ń pẹ́ ẹni parapọ̀, kò possible. Ọba wa pàṣẹ pé ká dissolve ilé náà, á tún wá tún létò. Ẹ wá ẹ tí ẹ tún wá mọ, ẹ tún wá ṣe ní òkú òru, kẹ́ ẹ lè bá ọba láàfin pé kábíyèsí ìtẹ̀ ti ṣe yìí bó ti yẹ kó ilé ẹja ṣe báyìí sá. Ẹ wá lọ sórí rédíò, ẹ ṣe ní kó lè kárí ayé pé ọ̀rọ̀ tí ọba sọ yẹn o, ẹ̀yin da ọ̀ lẹ́gbẹ̀ẹ́. Sáfìsì yẹn ó ń ṣe wèrè ní o, ó ń ṣe wèrè ní o, bọ̀ a máa ṣe prógámù yìí. Tó bá kọ́ọ̀tì, èmi ó tún kámẹ́rà tán. Mo wo láì fún prógámù mẹ́jọ ní gbogbo àwọn fídíò tí mo ti ṣe, ó ti dìlítì. Èmi ò sì, èmi ti sọ yẹn náà, ó ti àsìkò tí mo wúlò. Ẹ bá mi share prógámù yẹn, ẹ jẹ́ kí n wá padà bẹ̀bẹ̀. Ẹ bá mi share prógámù yẹn, ẹ bá mi share prógámù yẹn. Nẹ́tíwọ̀kì yẹn fẹ́ máa bá àdìbá kan, ó bí a poor network ni. Èmi ò kì í fọ́ pé èèyàn fẹ́ máa report page mi o, nítorí sí mi torí ìfẹ́ gbowó mi ò so kò lè dùn mí. Ẹ bá report jù bẹ́ẹ̀ lọ, mo máa ń sọ pé mi mọ followers tí mo ní. Gbogbo ẹ̀yin parapọ̀, bí ọba ti ṣe sọ pé àwọn ti tú yín káwọn lójú tiwa náà, ẹ ti túká ṣẹgẹt. So ẹ má wò pé ẹ sísítì mọ́ o. Gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo yín ni mò ń pè. Gbogbo ẹni bá ti dìde tó ń tọba bá wo, tọba bá wo, tọba sọ̀rọ̀ pé nísìn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ lù mí lélẹ́yìí. Abdullahi Salamu dátà ó rẹ̀ padà fún lóyún òyìn padà rí mọ́ ò ládéhùn. Gallant Alpha ó padà ṣe kinní ẹ̀ mọ́ ò ládéhùn. Ojú gbogbo ẹ̀ ló sì ti kọ́, ló ti kọ́ pé má wọ̀rí. So ẹ lákùn máa bọ́rọ̀ mi lọ. Bí kábíyè sọ pé bàbá ọ̀gá sọ fún yín pé àwọn ti tú lé káwọn, wọ́n ti tú ká nìyẹn. So èyí tẹ́ fẹ́ bẹ̀ láàrin ara yín yẹn, ẹ fẹ́ máa ṣe láàrin ara yín. Àwọn kó wá nù. Ẹ̀kejì ní pé gbogbo parapọ̀, ẹ má gbé ìgbésẹ̀ kan tí ó tako ọba o. Ayayayayaya. Ẹ má gbé ìgbé, ẹ má take step kan, mistakenly take step tí ó fi rí pé wẹ́ẹ́ àbí ẹ fẹ́ máa fa ìjọba yẹn sẹ́yìn o. Ẹni kálukú ló nira rẹ o, ẹni kálukú lè dẹ́gbẹ́lẹ́ o. Àwọn ilé ata ń ṣẹgbẹ́ o, àwọn elépo ń ṣẹgbẹ́ o, bíríkìlà ń ṣẹgbẹ́ o, cooperative ń bẹ o. Ẹ free láti máa ṣe lọ, ọ̀rọ̀ yẹn ò dà mí láàmú. Àmọ́ àwa ń sọ fún yín pé bí ọba ti sọ fún yín pé àwọn ti tú yín ká, wọ́n ti tú yín ká lọ́dọ̀ àgbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn. Kódàdì ṣí àfọ́tò yẹn, ẹ ṣí à program yìí jàre, ẹ ṣí àfọ́tò groups, ẹ jẹ́ kó lọ dáadáa kí wọ́n rí. Èmi yẹn ló dé fíà.
Ẹ bá ti rí eléré ibú tí ń kọ̀ nǹkan kan tí ò so fọ́tò rẹ̀, bí àwọn eléré ibú kan tí wọ́n táwọn ọmọ òfò kan tí ń kọ kíní sọ́ba, àmọ́ ọba kọ́lọ̀ ń kọ́ sínú ọdún wọn bí bá bá rẹ̀ dàtọ́ dàkọ́ Ghandi sí. Mo fi Muhammad búra. Ìwọ tó bá fẹ́ bú kábíyèsí, má wùlẹ̀ lo ẹ̀nà, má wùlẹ̀ lo ẹ̀nà. Ìwọ kan kọ́ kó dárúkọ ọba Ghandi sí, ó rí i pé àwọn tí wọ́n ní ọ̀sẹ̀ kí ni wọ́n bọ̀ káànú. Ètò ẹ̀sẹ̀ ń lo ẹ̀nà pé ọba kan ṣe kíní kan tán bá gbé ọba rẹ̀ dánú yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ átíkù tí ọ̀dà lórí kábíyèsí, ẹ̀yin tẹ̀ ń kọ lórí ẹ̀mí lọ́dọ̀ tèmi lórí kábíyèsí kọ́lẹ̀ fi ń kọ. Àmì tán bá gbé bàbá rẹ̀ dánú yín, ìwọ kọ ní tí ọ̀dà nípa kábíyèsí, kó o forúkọ kábíyèsí sí pé kábíyèsí bá lọ́n bá wí, ó rí pé àwọn tó ní ọ́ kódà kó mọ́ fi píṣọ̀ rẹ̀ sí. Wàláì tàláì wọ́n sunkún ẹ̀, wọ́n bọ̀ káànú pé o ṣe ayé wá pàwọn ṣe ọmọ bí. Ọba ò tiẹ̀ wá jẹ́ nǹkan kẹlẹ́ ní ẹlòmíì mọ́, ẹlòmíì tí wọn ò jẹ wọn nínú ilé ẹlòmíì wọn ò jẹ bá oyè olókéré jù nínú ilé wọn kò jẹ́ rí. Torí kí ni ogbélé fi ṣẹlẹ̀ náà? Well done, coded. Why táwọn ṣe gbogbo eléyìí? Ọba tó wá láti wá ṣèlú, ọba tó wá láti wá sìn ìlú, ká fún ní support. Ṣé torí ìjẹkújẹ lápè ni? Àbẹ́ ẹ̀fẹ́ kí Ògbómọ̀ṣọ́ kùnú oko ẹrú tẹ́ fi wọ́n sí? Torí àwa la fẹ́ wá sínú oko ẹrú, àwọn tí wọ́n ń bẹ́nu ìlú tí wọ́n ń pe àwọn lólówó náà fẹ́ sọ àwa yòókù dẹrú o. Ẹ fẹ́ kí wọ́n bú ẹlòmíì mọ́ pé olówó ní ọdún ní kankan bú ẹlòmíì máa fẹ́ nìkan. Àwọn tí wọ́n lówó ń ta ẹ̀fẹ́ kí wọ́n ẹ̀ jẹ́ kí wọ́n bí wọlé. Àwọn ọmọ Olúwa tí wọ́n lówó tí wọ́n ò sí ní Ògbómọ̀ṣọ́, tí wọ́n wà káàkiri lẹ́kọ̀ọ́ ní abroad ní káàkiri, ẹ fẹ́ kí wọ́n ráǹfààní àti wọlé láti jẹ́ kí ayé ó mọ̀ pé ẹ̀yin náà tiẹ̀ ní nǹkan kan sáwọn nǹkan tó ní jù yín lọ. Sálọ́ àbá a wà ní Èkó, ẹni tó ní Lotus Bank, èèyàn tó ń act lọ́wọ́, ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́ báyìí, tó ń act lọ́wọ́ báyìí, tó ní Lotus Bank nísìn, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ìtì ń sọ fún wa pé òun sì ń gbé bọ̀ wá sógbómọ̀ṣọ́. Ẹ wo àwọn progress oríire tí bàbá yẹn ń gbé wá. Nígbà tí bàbá yẹn ń gbé gbogbo oríire yẹn wá sínú ilé báyìí, inú ilé wọn náà ń gbé sí ni, ẹbí àǹfààní gbogbo ìlú ni. Kí ló wá dé tẹ̀yìn kan tó wá ń tẹ̀ tó wá ń gbìyànjú àti máa fa ìjọba yẹn sẹ́yìn? Àwọn mùsùlùmí ṣe ti wá, àwọn mùsùlùmí làákọ́ mú ọba yẹn, làákọ́ ń fi ẹ̀mí ọba yẹn gbòdògbòdò. Àbá onímọ̀ṣáhun, ọba aláǹsọ̀rọ̀, Ọlọ́run ò ní jó bàjẹ́ fún wọn. Ọba Ìmáàmù Habibullah kò ní bàjẹ́. Mo gbọ́ ọ̀rọ̀ kan láàárọ̀ yìí, mo ń sun ẹkún sínú. Tí bàbá wa ọba ń sọ fún gbogbo ayé, tá ń sọ fún bàbá Ìmáàmù Habibullah pé ní ìjọ táwọn ti ń jíṣẹ́ Ọlọ́run as a pastor, as a àlùfáà ìjọ fún 32 years láwọn fi jẹ, àwọn ò rí mùsùlùmí àbí ẹlẹ́sìn kan bíi pé àdá, àwọn ò rí náà ra ìdá kan lára wa, àwọn ò rí náà rí nǹkan kan lábú pé ẹ̀sìn yìí ó kù síbi kan, àwọn ò rí. Láìlà bàtà àwọn àjọba tán làwọn á rí pé àṣẹ mùsùlùmí àṣàlábòsí ni wá. Ìbẹ́ ẹ̀yin náà lẹ lọ bá ọba yìí fúnra rẹ̀. I always say this, lẹ lọ bá ọba yìí fúnra rẹ̀. Kábíyèsí báyìí báyìí kásà báyìí káwòdì fúnra yìí má fàfà tọ́lé àyè náà lọ́lọ́ bá ọba fúnra rẹ̀ fà. Torí pé ogun ọ̀sọ̀fọ̀ yín tẹ̀sí kínní afárá tọ́lé alẹ́ ń bíjà. Kò wá sí bábá ti pé rí kinní kan á pé kòkó tàbí ṣe. Ọba òyìn fẹ́tẹ̀ ní bọ̀dì kẹkẹjọ wa. Ẹ̀yin lẹ dá ẹjọ́ dé, ẹ dá dúró de ọba. Ọba dẹ̀ dé táì dé, ẹ tí jẹ́ kọ́ba ó tiẹ̀ lò kò tí ì ṣe sinmi, ẹ tí ì sinmi rárá, ẹ ti lọ kó ẹjọ́ bá ọba yìí. Ọba wa dẹ̀ ní kẹ́ ẹ ṣe báyìí lé mùsùlùmí la wá bẹ̀ sí ní dọba láàmú sí. Bàbá dẹ̀ ń sọ ọ̀rọ̀ rẹ̀, bàbá dẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, bàbá dẹ̀ ń sọ̀rọ̀ yẹn pé àwa mùsùlùmí kọ́lá àwọn ò ní àyàfi gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo mùsùlùmí, torí pé àti igun kínní Àti igun kejì, àwa la kó ẹjọ́ lọ bá ọba, àwa la kó ẹjọ́ lọ bá ọba yẹn. A dẹ̀ kó ẹjọ́ lọ bá ọba yẹn, àìtí jẹ́ kí ọba yìí kí wọ́n sọ kinní kan, a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní drag ọba yẹn. Inú àwọn tó kọ́ fún wa ní pọ́blẹ́mù l'Ógbómọ̀ṣọ́, àwa mùsùlùmí ni. Àwa mùsùlùmí ni. Ọba wa rí pé àṣà alábòsí ti ẹ̀ ń bẹnu wa. Téèyàn bá ṣe tí ò da, gbogbo téèyàn bá wà tí máa ṣe tí ò da, ẹni yẹn mọ̀ pé òun ṣe nǹkan tí ò da, yóò tún bẹ̀ ṣe. Kí ló bá yẹn ṣe tí ò da láàrin yẹn? Ẹ̀yin tá tó wá pè ní àgbàlagbà náà lù tó yẹ kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ní kábíyèsí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn má wọrí àbáyé yanjú ẹ, jòkó kẹ́ ẹ pé igun kíní igun kejì kẹ́ ẹ yanjú ẹ. Ẹ̀yin lẹ́tọ́ wá fẹ́ máa jẹ́, ẹ fẹ́ máa jẹ́ dàrú, ẹ̀yin náà tó fẹ́ máa kírètì tọ̀dọ̀ tí náà, ẹ fẹ́ máa jẹ́ wàhálà fọba yẹn. Kábíyèsí wá pàṣẹ fún yín, ẹ̀yin wá mú àṣẹ ẹ yí kúò, ẹ ní ọ̀rọ̀ ọba ọ̀tà. Gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn yẹn tó mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ní ètò ìsọmọ àlè. Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè tí kí ni wọ́n ti tú tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ ká. Ẹ gbọ́, wọ́n ti kí ni bàbá wa Ghandi, àwọn ni èmi kọ́ o, àwọn ni wọ́n tú lé ká for now. Àwọn ni wọ́n ṣe kí ni wọ́n tú lé ká. Bí wọ́n tún wá tú ká yẹn lọ́dọ̀ tiwa tá a jí ọmọ tọba làṣẹ, tá a jí ọmọ ọkọ ìlú, wọ́n ti tú ká. So èyí tẹ́ padà ń gbọ́ lẹ́yìn tá à ń gbọ́ dára ẹ pé àwọn parapọ̀ sọ pé àwọn ò tú ká o, ọba ò lè tú àwọn ká. Èyí tẹ́ ń sọ fún ayé ni pé ọba àlù yín, ẹnu ọba yín ọ̀ka yín. Ṣé ẹ̀ ń fi ìfọ́ba ní abẹ́ ń tàbùkù ọba? Ẹ̀yin bàbá yìí. Ṣé ń ṣàpọ́nlé ọba ní? Ṣé nìyẹn? Wọ́n ní ọba talé ara lé ọlọ́pọ̀, àní rírà lọ́wọ́n mọ́. Ṣé tẹ́ ẹ ṣeun, ṣé lójú tiyín nísìn? Ẹ tún wá lórí rédíò, wọ́n bá yín pín káàkiri. Ipe ọ̀tẹ́ ọba sọ́bò láṣẹ àti ṣe kíni àti pàṣẹ fún yín. Bọ́ bàbá tó kọ́tẹ̀ lọ́pọ̀ ọba kọ́ ló kíni lọ́kọ́ ló dá yín kalẹ̀. Bọ́ ọba kọ́ ló kírẹ́ẹ̀tì ẹ̀ àbí? Orúkọ tá lè fi kírẹ́ẹ̀tì ẹ̀, orúkọ wo? Ṣé orúkọ ìlú ni? Ṣé parapọ̀ níta ń pè ní Ògbómọ̀ṣọ́ parapọ̀ lè dá ìlú ṣe láìsí pé ẹ̀bẹ̀ bọ̀bọ̀ àṣìṣe ni? Nígbà tí wàá lọ́wọ́ ò lè para ọba ò lè tẹ́yìn wá ní ọba nísìn lọ́dọ̀ tí yín tọba báwo? Ní ọ̀dọ̀ tí yín tọba báwo? Gbogbo ẹni lẹ́yìn ìgbà tí ọba ti pàṣẹ yẹn, tí ọba sọ fún yín pé àwọn túlé ká, gbogbo ẹni tó bá tún bá yín ṣe mítìn, wàhálà ọmọ àlè ni. Ẹnu mi gbà á. Àwọn tí èso Ògbómọ̀ṣọ́ ti bú, àwọn tí èkó sọmọ Ògbómọ̀ṣọ́ kú ti bú gbogbo àwọn balagba, àwọn bàbá wa táàrí nǹkan ṣe sí. Àwa báwa tá a ní bá ń bá sọ fún tẹ̀sí ọ̀dà kò sí tó burú mbẹ̀. Ìbáwọn ọmọ àlè kan náà kan tí ọ̀dà lórí ọba. So gbogbo ẹni tó bá padà ń bá yín ṣe mítìn yẹn, wàláhì ọmọ àlè ni o, ọmọ àlè ni o. Mo sọ gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run fọ̀rọ̀ sílẹ̀ tẹnu ẹ sì gbà láti sọ. Mo máa ń sọ pé prógámù tèmi, èmi ò ìyá nothing ju fún àǹkan ju pé àníṣe bàbá Ghandi yìí ẹ lè láyé, ẹ lè dájọba, ẹ lè dá wọn láàmú. Tẹ́ ẹ bá lẹ́yìn kan fẹ́ ya àgbàlagbà, tẹ́ fẹ́ mọ́, tẹ́ fẹ́ àgbàlagbà yà, tẹ́ fẹ́ máa fi ọba wọlé, tó pé ìmáa fi ọba wọlé, ìmáa fi àṣẹ ọba wọlé ní kẹ́ ẹ máa dá àṣẹ ọba nù lójú gbogbo ayé. Ṣe bá àgbàlagbà níyín lọ́jọ́ orí ààrẹ tó le tó, ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀. Ẹnìkan ò jọba lọ lẹ́yìn Ọlọ́run. Ẹ lọ bá kábíyèsí láàfin, wọ́n ní ẹ jẹ́ ká tó bára wa wí. Bí kábíyèsí bá tiẹ̀ sọ̀rọ̀, táwọn yẹn bá gbé sí online, Ẹ̀yin máa lọ bá kábíyèsí láàfin gẹ́gẹ́ bí àgbàlagbà tó fẹ́ bá ọba tòlú. Bí kábíyèsí, ọ̀rọ̀ yóò rí báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí bàbá, ẹ dákun. Bàbá dẹ̀ ní etí gbọ̀ngàn. Bàbá Ghandi, wọ́n ní etí tí yẹn máa fi ń gbọ́rọ̀ tó sì máa ń digest pé dáa ní ìjẹ́ká wọ́n máa ń listen sí yàn. Tí wọ́n kì í listen ni wọ́n ń pe kó wá jọ náà ń pe gbogbo local government jọ pé mọ́ wá sọ̀rọ̀ tí wọ́n sì ń fún kó wá lé sí. Àmọ́ ṣe rí orí ìtẹ́ yẹn kì í ṣe ìtẹ́ tí já sí pé ẹ lè control ìtẹ́ yẹn ni ó control ìlú, ìlú kọ́ ló control ìtẹ́ yẹn. Ntí ọba bá ti fẹ́ ní kẹ́ bá fẹ́. Tẹ́ bá tẹ̀ wá ní complain kan àbẹ́ bá ní àjọ ẹ fẹ́ àjọ àwọn ọ̀rọ̀ kankan pé bóyá kíní kan, ẹ lọ bá ọba ni, ẹ láti lọ sórí rédíò. Ẹ ń pera yín ní Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹ sì ń mú ọ̀rọ̀ ọba ẹ sì dànù. Ẹ ti da ọ̀rọ̀ lúnú nìyẹn, ẹ ti da ọ̀rọ̀ lúnú nìyẹn. Ẹ fẹ́ kàn yóò Ògbómọ̀ṣọ́ kó nu parapọ̀ yín. Tọ́wọ́ tá a jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ àní wò kẹ́ ṣe kí ni kẹ́ mú ọba kẹ́ mọ́ fi ọba wọlẹ̀, torí ìmọ̀ fọba wọlẹ̀ nìyẹn láti mọ̀ sọ pé ntọ́ bá sọ yẹn o kò sọ̀rọ̀ ńbẹ́ o. Kí ni yàtọ̀ nú ẹ̀yin àtẹ̀ntó gbọ́ lọ kóòtù? Nígbà tá a ti ń rí èèyàn kan tó dìídì tó ní máìlì àti gbé ọba lọ kóòtù, tẹ́yìn tẹ́ ẹ jẹ́ parapọ̀ tí lè dìde sí. Láti mọ̀ parapọ̀ kọ́ parapọ̀ mọ́ ẹ ti túká ti pẹ́. Àbòsí ti wo àrí yín, a sì rí inú àwọn parapọ̀ náà tọ́lọ́run sì tún kún tó tún ṣe ní èèyàn tí ò sí tí ò tí tí kíní ò tí infect, àmọ́ àwọn tí kí ó ti wà infected inú yín ti pọ̀jù àwọn tó tí ò ti wà infected lọ. Ní ìjọ ta ti rí ẹni tí ń bú ọba lórí múbàrí tí ń sọ òkú fọba tẹ́yìn parapọ̀ tí wí nǹkan kan tẹ́yìn sí nǹkan kan sí láti mọ̀ pé parapọ̀ wà valued mọ́. Àwa yẹn ń gbé sókè, ẹ̀yìn kan dẹ̀ mú ẹ̀fẹ̀ mọ̀ fà wálẹ̀. Sẹ́dá kún sí ẹni tí ó mọ ẹni tí ó tún kó bá lù lẹ́fẹ̀ẹ́ kọ́ jọba. Amen. Mr. Emmanuel, bó ti máa rí nìyẹn. Parapọ̀ ẹ wá jáde, ẹ wá lọ sórí rédíò pé ọ̀rọ̀ tó bá sọ yẹn o, ọba ò láǹfààní àti ṣe kínni àti ọba ìtẹ̀ ń sọ nípa ẹnu ọba ọ̀ka yín. Ẹ dẹ̀ expect pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ọba ọ̀ka yẹn, àwọn tá a jẹ́ tọba làṣẹ tàbí kí lọ́ọ́ dàrú ká tẹ̀lé yín. Rárá o, tábà bí wàá tẹ̀lé yín, ẹ̀yin kọ́lẹ́ ńjọ́ ẹ ti ń ṣe ẹ̀yin lẹ́ ń ṣe ẹ̀yin ńjọ́ ẹ ti wà ń bẹ̀, tẹ́ ẹ ti wà ń bẹ̀, ṣé ẹ lè ẹ kún ọba lọ́wọ́ ni ẹ lè dá ṣe, ẹ lè láyé wà dálù ṣe tẹ́yìn bá wà lẹ́yìn ò ṣe mọ́, àwọn nǹkan ó tún ṣe àwọn tó jẹ́ èèyàn náà Ògbómọ̀ṣọ́ pọ̀ kí sẹ́yìn nìkan. Àmọ́ ẹgbẹ́ tí ó dìde lára tí ó padà dìde tí ó padà nínú ìlú yẹn tí ó padà dìde, tí ó sì jẹ́gbẹ́ tí ẹgbẹ́ tí ó jẹ́gbẹ́ tí ó sì sọ pé ọba mi ní bá fẹ́ lábàáyín fẹ́. Ètò tó kù náà rọ̀ mí ni pé gbogbo ẹni tẹ́ ẹ jẹ́ èèyàn nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹni tó lọ́n ṣe léèyàn l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ̀ sí l'Ógbómọ̀ṣọ́ àbẹ̀wò l'Ógbómọ̀ṣọ́, ẹ jáde o. Àsìkò tẹ́ẹ̀kùn ẹ má dákẹ́ mọ́ o, ìmọ̀ dákẹ́ yín ní mú àbùkù wáyé, ìmọ̀ dákẹ́ yín òun ní àwọn nǹkan bí ń rí pé lẹ́yìn àwọn kò sẹ́nì kankan mọ́ o. Àwọn làwọn á rí pé èèyàn pọ̀ nínú Ògbómọ̀ṣọ́ láwọn tó dé èèyàn, àwọn tí wọ́n ṣe owó àwọn táwọn wí sí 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 tí sì ń jọ kódà tí wọ́n nípò. Mo mọ ẹni tó jọmọ bóṣọ kan tó yẹ pé ọ̀gá Nigeria Air Force ní tí ì ṣe kékeré. Àìmọye ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pilot tó pé wọ́n tiẹ̀ ti ṣe tán ti ṣe tán ti jẹ́ èèyàn nú ayé. Àwọn èèyàn pọ̀ l'Ógbómọ̀ṣọ́, aláwọn èèyàn ńláńlá, gbogbo yín ẹ jáde, ìtẹ́ kádìbọ́nú ìtó. Kábíyèsí ti gbìyànjú, wọ́n ń gbìyànjú àti máa wá bá kó wá yín lé nílùú yín tẹ́ ẹ wà. Àmì bàbá ẹkùnrin jọ́sí Aṣẹ́nudín Abubakar, ọlọ́run yàrá yín pẹ́, ẹkùnrin ọjọ́ kò ní bàjẹ́.
Ẹ̀yin tẹ́ jẹ́ yẹn jáde o. Bàbá wa Sàrùmí Báṣọ̀run, bàbá wa ààrẹ mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́, èèyàn ńlá èèyàn níyìn fa ẹ̀dẹ̀yàn ẹ̀dẹ̀yàn gan o. Ẹ̀dẹ̀yàn kan ẹ̀dẹ̀yàn gan o. Gbogbo ẹni tẹ́ ẹ̀dẹ̀yàn bẹ́ẹ̀ ẹ jáde. Gbogbo ẹni tẹ́ tọ́lọ́run ṣe léèyàn ẹ dìde. Gbogbo ẹni tọ́lọ́run ṣe léèyàn ẹ dìde. Ẹ fi owó yín àti ọlá yín kún ìlú lọ́wọ́, ẹ fi kún ọba lọ́wọ́, ẹ jẹ́ kí ọba ó fíìl ipò òun léèyàn. Tí àwọn èèyàn bú tó bá ti pọ̀ jù lẹ́gbẹ̀ẹ́ èèyàn, tó bá wọn ni wọ́n súnmọ́ èèyàn jù, gbogbo èèyàn yóò mọ̀ pé léèyàn bú. Ẹ jẹ́ kí ọba mọ̀ pé bá ti láwọn tí ó àwọn tí wọ́n jólówó, tí wọ́n ń fowó wọn sọgbọ́n tó bá wo bẹ́ẹ̀, kára àwọn tí wọ́n mọ̀ pé bàbá owó tiwa àfi sọ́pọ́ọ̀tì ìlú ni. Tábàárí àwọn kan tán ń fi owó tiwọn kún ìbàjẹ́ lọ́wọ́, ẹ̀yin ẹ fowó yín gbọ́n ìbàjẹ́ yẹn dànù. Ọlọ́run fún yẹn ní nǹkan ọ̀nà méjì náà lè ná sí. Ọlọ́run dá nǹkan méjì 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 ni, ó dá ilẹ̀, ó dá sánmà, ó dá ọ̀tún, ó dá òsì. Ẹ gbọ́, ó dá ojú ọ̀sán, ó dá òru, ó dá olóríire, ó dá olòṣì, ó dá ẹni tó rí ẹ pé, ó dá ẹni tó rí ẹ kú, ó dá ẹni tó mọ̀rọ̀ sọ, ó dá ẹni tó mọ̀rọ̀ gbọ́. Bó ti wá dá olówó nì náà làwọn kan mọ̀ fowó wọn ṣẹ́kínni, wọ́n mọ̀ fowó wọn ṣàánú, àwọn kan mọ̀ fowó tí wọ́n lọ mọ́ gba àwọn èèyàn kú ònú wàhálà inú ọgbà ẹ̀wọ̀n, máa fún àwọn èèyàn ní freedom. A máa wá rí àwọn kan tó máa fi owó tí wọ́n bàtà àwọn èèyàn jẹ́, máa ti àwọn èèyàn sẹ́wọ̀n, máa rán lọ ẹ̀wọ̀n, máa fowó wọn fún èèyàn níwèé ẹjọ́ pé ẹ pé lẹ́jọ́, ẹ gbé lọ kóòtù àti ẹ gbé lọ ẹ̀wọ̀n. Ọlọ́nà tún ọlọ́nà ọsọ ó ní iná àdéhùn náà sẹ̀bílà ìmọ̀ ṣáàkìrà wọn ìmọ̀ kàfúrà náà ni. Ọlọ́nà nítọ̀ méjì náà ni bí wọ́n bá inú kéèyàn ò dúpẹ́ àbí kéèyàn ya kèfèrí, méjì méjì náà ni. Ọlọ́run sì dáná ọ̀dàlìjẹ́ náà. Nítorí ó pé méjì náà ni pé ẹni tí ó ṣiṣẹ́, ẹni tí ó wọ̀ náà iṣẹ́ ni ó ṣe wọbẹ̀. Èèyàn tó sì wà àlìjẹ́ náà iṣẹ́ ni ó ṣe wọbẹ̀, kì í ṣe pé bóyá bí ó kálukú yín ti ń pín náà yìí. Táwọn kan táwọn lóyún ń bá rí àwọn kan ti pín náà tán. Tábàyà kèfèrí ni ọ wọ̀ náà. Kẹfàrà èyí ọwọ́ náà, ọwọ́ náà wọ́n ti pín náà tán. Àwọn ni wọ́n mọ àwọn tí ó wọ̀ náà, wọ́n bàlìjẹ́ náà. Ọlọ́run nìkan ń bẹnu ìmáàmù tó ti pín náà tán pọ̀ nǹkan ó padà fi tẹ́lẹ̀ nu lálẹ́ kìá wọn tí ò sì ti mọ̀ nísìn. Òun kan sì mọ kọ̀rọ̀ ara rẹ̀. Tí ìbá jẹ́ bẹ́ẹ̀ ni kárí ọmọ ìlú kan, kárí ọmọ ìlú kan, àbáwá Jawara, mo rí, mo ti rọwọ́ yín sà. Ọlọ́run jẹ́ àárín pé Alhaji wa Dahud, ara àwọn táwọn wínú, gbogbo yín pátá, gbogbo yín pátá, Alhaji wa, gbogbo yín pátá ẹ dìde. Ẹ ti ń kún látàrí láti ń kún bọ́ lọ́wọ́, àmì ẹ jáde tán, ẹ jáde tán. Ẹ̀yin náà Àníkẹ́ bẹ́ẹ̀ nìbọ̀dìjà, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́ bọ́ mọ̀ pé bàbá tí yín là ń ṣe. Ẹ máa lọ, ẹ máa lọ, àbá wà pẹ̀lú yín, ẹ̀yin máa ẹ fi wálẹ̀. Èyí tẹ́mi lè ṣe ni mò ń ṣe, mi ò lówó lọ́wọ́, mi ò mọ̀ yán. Àwọn Ọlọ́run bù mí lẹ́nu, ń sì ń bẹ́nu àdìsí kan, àwọn aṣọ Nurudeen ń dẹ́ kọ́ wa. Bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, bí Kùránì ló sì sọ, bí Ọlọ́run ló sì sọ ráyà lọ, bí Ọlọ́run ló sọ, àbádìsá náà Muhammad ló sọ ni, nítorí bá sọ tánà Muhammad sọ méjì bákan náà ni. Ó ní bí nǹkan bá ṣẹlẹ̀, tí wọ́n fẹ́ ṣẹ́tú ọ̀rọ̀, ẹ lè ó ní ẹ fi owó yín tún un ṣe.
Tẹ́ ẹ̀ bá lówó láti fi tún ṣe, ẹ fi ara yín tún ṣe. Tẹ́ ẹ̀ bá lè fi ara yín tún ṣe, ẹ fi ẹnu yín tún ṣe àbí ọwọ́ yín. Gbogbo ohun tó bá ní láti lè fi dá sí ọ̀rọ̀ kó lè fi yanjú, ó ní kó fi ṣe. Sọ pé mùsùlùmí ní sìn ìdákọ̀ àfa kankan pé àfa kankan sọ báyìí. Ṣé ìmáàmù tí nìkan ní ṣe wá sí láwọn yẹn ń gbọ́ ni? Kí lè tẹ̀ ń ṣe báyìí èèyàn nísìn? Abdulsamad Adeyi, mi fẹ́ mo ń comment ẹ, mi ò fẹ́, mi fẹ́ rí comment rò. Ìyẹn kọ́ ni mo bá wá. Mo láwọn àfa kan ń pinná. Àfa àti bá ń pinná kọ́ mọ́ra rẹ̀ mọ̀nà. Àfa tó lọ́nà bá sọ fún káwọn báyìí ní ọwọ́ náà kọ́ sọ fún wa. Kọ́ wá sọ bí tóun náà fẹ́ wọ̀ fún wa. Kọ́ wá sọ tí ń ṣe fún wa pé iṣẹ́ tóun fi wọ àdínà lélẹ̀. Kó sọ fún wa pé iṣẹ́ tóun ṣe yẹn Ọlọ́run ti gbà á. Sallallahu alaihi wasallam, àní wọn sallallahu ẹsẹ̀un ẹsẹ̀un òdin. Kó sọ fún wa pé tóun ṣe yìí Ọlọ́run ti gbà lọ́wọ́ òun. Èyí tá à ń kí sọ̀rọ̀ ń gan gbàdé ẹlòmíín kàn ń kí òun gan lọ́run bẹ́ẹ̀ Ọlọ́run wo bí irun rẹ̀ kẹ́kọ̀ọ́ mọ̀. Tó bá ní àáfà kan ń pinná, àáfà àti àwọn àáfà ti ń pinná mọ́ra wọn wọ́n pọ̀. So tí n bá sọ̀rọ̀ ń bí, tí n bá sọ̀rọ̀ ń báyìí, mo ń sọ̀rọ̀ ní nǹkan tí mo mọ̀, ní tí mo rí. Tó bá fẹ́ debunk ọ̀rọ̀ mi, you are free to go online. It's very simple. Èmi mo ní fóònù mi gẹ́gẹ́ bí gẹ́gẹ́ máa ní èmi mo ní ayin mi ni mo ní kíní mi o, mi ni mo ní kílókù ẹ̀mí o. Kálukú ló ní fóònù ẹ. You can turn your camera, kó o dẹ̀ place fóònù báyìí, kó o dẹ̀ tánná sí ẹ lójú. Mi ò jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ló ná nítorí tán náà díẹ̀ yẹ pé. Tánná. So gbogbo ìtí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn tó jẹ́ ọmọ ọkọ, ẹ má jẹ́ kí ọba ọmọ regret pé òun ṣe ìjọba lé wa lórí o. Tí ọ̀tá bá ti pọ̀ ju enemy lọ, wàhálà ni. Láìpẹ́ tí n bá ṣe ìwọ́de tí ẹ bá ti di tó ò ní làákàyè, torí nítorí ti àwọn tí ò ní làákàyè wa, àwọn tó rọrùn ní kórí wọn pé, tí wọ́n mọ fact, tí wọ́n kì í sì lò fẹ́nu wọn torí wọ́n sọ̀rọ̀, kì í sì wọ́n torí ẹ̀ ò pé o. Tó mọ́ gbìmí lè kọ́sàn tí ò ṣe o. Tí ọba rí pé tí mo sọ live yìí ọba tí ẹ mọ̀ ó ṣe kú o. Did I invited you? Tí mo invite ẹ ni mi invite ẹ now. Must you comment? So ó dáná kó wo live tí mo ń ṣe ni. Tí ò bá nítumọ̀ sí ẹ, o dẹ̀ kú òkò lọ wá nǹkan míì ṣe. Àfáà yìí má disturb, má distract mi jọ. Tó bá ń pé tí nǹkan bá ń sọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tí mò ń sọ lè mọ́ nítumọ̀ sí wọ, mi ò deny, gbogbo lè kún life mi dandan ni kó wá comment kó wò ó ni. Why you wasting your data? So tí mò ń ṣe ò nítumọ̀ sí ẹ, so kò dandan kọ́ ni kó nítumọ̀ sí ẹ. Kọ̀ọ̀kan èmi wọ́n ṣé wọ́n ló ní láìfù Samadi àbí wọ́n ló ní lájìn àbí bá bẹ́ẹ̀ àbí máyì kí n sọ tí ò dáa. So ẹ dákun. Ah, Prince Gambari wọ́n ní ọ̀tá enemy, they are the same. Ọ ẹ pé ó ní nǹkan lọ́kọ ni ọ̀tá pọ̀ ju enemy lọ. Bẹ́ẹ̀ ni mo kàn ló bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun ṣe o. Tí bàbá ẹ̀yin bàbá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn, ẹ dákun, tí ọ̀tá bá ti pọ̀ ju enemy, sorry, tí ọ̀tá bá ti pọ̀ ju ọ̀rẹ́ lọ, wàhálà ni o. Mo ní sọ fún yín bàbá, inú bàbá gan ò dùn pẹ̀lú tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ láti kí àwa mùsùlùmí. Ní àyàfi o, àtẹ̀mí náà ń bẹ mùsùlùmí o. Gbogbo wa yìí náà la kó ọba síta bí ọmọ ọjọ́ 8. Gbogbo wa la kó ọba síta bí ọmọ ọjọ́ 8. Ẹ sọ Kìrìsìtẹ́nì tó fún mọ́ kábíyèsí ní izu nígbà tó ti dọ́jú ipò tán wà yẹn. Ẹ sọ oníṣẹ̀ṣe kan tó fún wọn ní iṣu. Èmi ń wò ń jọ tí kábíyèsí sọ ń jọ tí wọ́n ń fọ olúwo kan àbó sólúwo náà fi jẹ ni.
Wọ́n ń sọ fólúwo yẹn pé àfi ọjẹ́ lẹ́nìí máa torí ẹ̀ kó ní tó bá padà yá, tó bá ní tó bá báwo a máa yọ ẹ́. Ẹnìyẹn ò torí ẹ̀, ẹnìyẹn ò wá torí ẹ̀ kó wá torí ẹ̀ kó wá drag ọba mọ̀nà. Àwa mùsùlùmí, kí ló dé? Adẹ̀ ní ẹ̀sìn wa, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ṣùgbọ́n àlàáfíà wo la wá ń preach? Àmọ́ àwa kábíyèsí, Ọlọ́run ó bá mi wà pẹ̀lú yín, Ọlọ́run ní fi yín lẹ̀. Sọ́rí Islam lọ́wọ́ tá a wà náà bá Ògbómọ̀ṣọ́ nìkan a ní problem, àwa náà mọ̀ pa ní issue. Tẹ́ bá dẹ̀ wọ online náà nísìn, kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan lẹ́yìn Islam ti ní issue. Islam no generally a ní issue. I'm not sorry to say that. Tẹ́ bá wọ online nísìn, Islam tí ò kó àwọn èèyàn lẹ́sìn mọ́, ẹlòmí ọ̀mọ̀rún kí jẹ́nàbà, ẹlòmí ọ̀mọ̀wẹ̀, ọ̀rọ̀ sọ̀hábà lábẹ́ kúlé lórí. Sábà kan wọnú kòtò, ọ̀kan jáde kúnú kòtò, sábà kan lọ́kàn wá pẹ̀lú yẹn, ibi táwọn yóò ti mẹ̀sìn ṣe. So èyí tá à ń ṣe fún l'Ógbómọ̀ṣọ́, bàbá, ẹ dákun, ẹ bá gbà fọ́lọ́run. Ibi títí wá fẹ́ jáde sínú l'Ógbómọ̀ṣọ́, àwọn ọjà sí sàábà, àjà sí sàábé, àní sàábé kan wọnú kòtò, àní sàábé kan gbà nábì létí, àní kan ọ̀sán nábì lẹ́nu, ìyẹn kọ́ la fẹ́ mú. Ntọ́nà ń fi sí àwa lọ, àdánwò ti wá nu àwa ń ti wọ́n lọ́ọ̀ ní ká takò ọba láàmú, mùsùlùmí ká máa dọba láàmú. Ntọ́nà àdánwò táwa kàn nu. Ẹ gbọ́, àdánwò táwa mùsùlùmí tọ́lọ́run fi sí wa, àdánwò tọ́lọ́run fi sáwa l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Ṣé ẹ sì rí bàbá àwọn tá à ń wí yìí, kì í wá ṣe pé Ìsìláàmù ló kọ́ wa ní tá à ń ṣe yìí. Ìsìláàmù ò ní kárọ́bà kankan fín àwọn kábíyèsí. Kò sí àyà Kùránì kan tí àfa kan lè mú wá fún wa, àbí Àdìsá náà Muhammad kan, àbí ṣe rí àwọn àfa, àbí tíra ṣe rí àkọ́kọ́ náà àfa ṣe, àbí fíkì kan ni tó sọ fún wa tó ní wípé kárọ́bà fín. Ṣé nígbà táwọn àbá wà l'Ógbómọ̀ṣọ́ tá ti ń lọ, táwọn àbá wa tàná ti ń lò lọ, táwọn sàláfí ò tí ì wọlé, kò sí wàhálà o. Níjọ́ sàláfí, táwọn sàláfíà làbí kí wọ́n ń pè sàláfí wọlé ni wàhálà ti dé. Àwọn ni wọ́n mú gbogbo èdè èdè yẹn wá o. Àwọn ni wọ́n fẹ́ mú tí ò sí ń bẹ̀ wọlé ni ọ̀ràn fi dé. Kì í wá ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni. Àwọn kábíyèsí, ẹ gbà fọ́lọ́run, ẹ dákun, ẹ fi sùúrù sí i. Ẹ gbà pé challenge tọ́lọ́run lẹ́kàn bàbá, challenge tọ́lọ́run fẹ́, kò sẹ́ni tí ó fẹ́ ṣe nǹkan láyé tí ò ní face challenges. Mbẹ bẹ kún Ògbómọ̀ṣọ́ náà, mo ti orí Ògbómọ̀ṣọ́ náà mo wà, orí Ògbómọ̀ṣọ́ orí ẹ̀ náà mo ṣe wà. Ọ̀rọ̀ ní bí ọ̀rọ̀, ọ̀rọ̀ a máa bí ọ̀rọ̀ ni. Àlìkádìrí sọ ti ṣí àkíní dáadáa. Àwọn kan bẹ ń sọ pé wọ́n lọ ṣí àpọ́gàmù ni wọn tó bẹ́ẹ̀ ń pàṣẹ bí kódẹ́ẹ̀dì nísìn, kódẹ́ẹ̀dì nísìn. Ọlọ́ba mi ṣàánú ọ̀bọ yìí ní tó náà ní tó náà ní bí ń sìn lú nífà photographer ni ó dẹ̀ ń fi iṣẹ́ yẹn sílùú. Àwọn kan torí pé ń sin ọ ń tẹ̀lọ́ba wọn sì gbéṣẹ́ fún kódẹ́ẹ̀dì mọ́. Ọlọ́wà mi kún ẹ lọ́wọ́, aláàánú yóò aláàánú, Ọlọ́run rà aláàánú sí ẹ tààrà, yóò wọlá pé yóò wọlá ìfẹ́ kan tó ní sílùú bàbá rẹ. Ọlọ́run ó bá mi rárá sí ẹ. Ẹnìkan ò lè gbàjẹ́ lẹ́yìn ẹnìkan. Ọlọ́run ní í ṣèjẹ́ mu fún kó wá. Àwa ẹ̀ náà ẹlòmíì ọ́ dàrú máa lérí, ọ́ dàrú máa lójú pé àwọn owó ti ń torí owó ni. Mo máa sọ pé ẹnìkan kan ọ̀ràn mi ń ṣẹ́, mo ti wà yìí, kò sẹ́nìkan kan tó náà mi ń ṣẹ́ wípé lọ ṣe. Ẹnìkan kì í sì ní kí n lọ ṣe kí n tó ṣe. Kódà tí ìbá sẹ́ni líǹkì sí mi pé ẹ sọ̀rọ̀ lónìí kẹ́ bá ni mo ti gbọ́. Hello.
Hello.
Ah.
Kú ètò.
Ẹ wá ní, àwa ní ẹ sá o, ètò ẹ wá ní ẹ sá o.
Èmi
Mr. Emmanuel, mo ti nọ́mbà yín sà.
Ẹ kú ètò.
Ètò ní.
Ọlọ́run nípa lẹ́yìn yín.
Àmín, àmín, àmín.
Nípa lẹ́yìn yín.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tẹ̀ kábíyèsí, tẹ́ ń sọ̀tẹ̀ kábíyèsí, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́. Tọmọtọmọ ẹ̀ ní jèrè Ògbómọ̀ṣọ́. Sọ̀tẹ̀ kábíyèsí tẹ́ ń sọ̀tẹ̀ sọ̀, ẹ̀ ní jèrè l'Ògbómọ̀ṣọ́ wa láì. Ọlọ́run, àwọn ọmọ yóò rùn kú ni jàtìjàtì. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ sọ̀tẹ̀ sọ̀hún, ẹ kúrò l'Ògbómọ̀ṣọ́.
Àbí náà ẹ fògbómọ̀ṣọ́ lẹ̀.
Kẹ kó lọ síbòmíì. Láyé ìjọ́un, ẹni tó bá lóun ò ní ṣe tọba, yóò kó nù ìlú, wọ́n sì kó nù ìlú ni. Sì kó nù ìlú ni. Tọmọtọmọ tayataya wọ́n sì wọ́n kó nù ìlú. Àṣà ẹ mọ̀, ọ̀làjú ló dé. Dé. Bọ́làjú ló dé ni gbogbo ẹ̀yin táyì, gbogbo ẹ̀yin ẹ̀ tó nǹkan kan.
Bàbá wa Emmanuel, gẹ́gẹ́ bí ẹni tó wà.
Ó rẹ̀ yìí ni.
Hello sir, Mr. Emmanuel, ṣé ń gbọ́ mi sir? Mo rí i pé UK lẹ́wà, ẹ̀ náà sì wà ní àwọn parapọ̀.
Mo ń gbọ́ yín sà.
Mo pẹ́ náà ẹ pọ̀ ní UK, àwọn náà parapọ̀. So ẹ sì gbọ́ tí bàbá sọ pé bàbá làwọn wọ́n tún wọn ká.
Mo wà ní Ògbómọ̀ṣọ́ parapọ̀.
Àmọ́ nígbà tí kílẹ̀ wá rí sí nǹkan tó ṣẹlẹ̀ báyìí, nǹkan tó ṣẹlẹ̀ kílẹ̀ rí sí nígbà tí ọba pàṣẹ tí wọ́n àwọn parapọ̀ sọ pé tó bá sọ yẹn o kò sọ̀rọ̀ níbẹ̀, kílẹ̀ rí sí.
Ọba ló nílùú.
Ok. Ọba ló nílùú. Tọ̀.
Tó fi hàn pé ẹ̀ ń jẹ̀jẹ̀ kú dẹ́nu Ògbómọ̀ṣọ́ parapọ̀. Àgbàtẹ́ ń ṣe ẹ̀yìn kí ló dé tí wọ́n fi dà irú tó ń bí inú?
Àbí.
Ẹ bá máa jẹjẹkújẹ jẹkújẹ nu Ògbómọ̀ṣọ́ parapọ̀, ẹ̀ ń jẹjẹkújẹ. Ògbómọ̀ṣọ́ parapọ̀ ṣé tẹnìkan ni? Ṣé tẹnìkan? Àbá wọ́n lè pè yín lónìí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n lè pè yín pé kẹ wá lídìí. Lónìí kò sẹ́ni tí wọ́n lè pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tó bá jẹ́ akíkanjú ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n lè pè é kó wá ṣáájú, kó wá lídìí. Tọ́wọ́ àti tí wọ́n bá ní tẹ́nà yín ti ó ti pé wọ́n fẹ́ yàn àwọn ẹlòmíì.
Wọ́n fẹ́ yàn ẹlòmíì.
Ní lẹ́ ń japoro tí màálù tí wọ́n ti dú lọ́bẹ̀ lọ́rùn, tẹ́ ń japoro bí màálù tí wọ́n ti dú lọ́bẹ̀ lọ́rùn. Ẹ wo, èmi gan fẹ́ ẹgbẹ́ yẹn, ìpàdé tí wọ́n ṣe mo fẹ́ wà bẹ́ẹ̀. Ìpàdé tí wọ́n ṣe mo fẹ́ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ já dìde. Àwọn bàbá bàbá tí wọ́n bá wọ́n lè pé mẹ́rin ṣe àná ni wọ́n ti sùn ní. Ẹ ṣe sàrà kọ́lá àtúntò ẹ sùn mí o. Dé tí ẹ bẹ́ẹ̀ ṣe jógun ọ̀sán ní lọ síwájú. Jógun ọ̀sán ní wọ síwájú tó yẹ tí gbogbo èèyàn họ kúrò lógun ọ̀sán. Dénú. Ògbómọ̀ṣọ́ fẹ́ di modern city o. Ó fẹ́ di modern city. Modern city, Ògbómọ̀ṣọ́ fẹ́ di modern city. Ṣe ṣe láàrin kì í ṣe business as usual o. Business as usual abẹ́ẹ̀ tí mo ti ń ṣe tẹ́lẹ̀. Àfẹ́ àgbòfò kankan, àgbà òfò kankan, àfẹ́ àgbà òfò kankan. Tó bá fẹ́ máa darí, lọ́ máa darí àwọn ọmọ ẹ̀ńlé.
Àbí náà.
Ilé wa máa darí wa sínú kòtò. Bó ṣe rí nù.
Ẹ ṣeun sà. Mr.
Àfẹ́
Mr. Emmanuel Adé láti UK. Ntọ́kàn ń dùn mí ní pé mo fẹ́ dá comment, mo fẹ́ dá ẹni yìí lóhùn náà, comment kí n tó continue. Abdulsamad Adeyi àbí Abu Abdullah, Abu Abdullah, ẹni tí ó sọ̀rọ̀ tán nísìn, wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń dìtẹ̀ ọba wọ́n fún wọn lépè. Ṣé wọ́n ń dìtẹ̀ ọba ni? Àbáyọ mẹ́sẹ̀ ni wọ́n ní ẹni tí ń dìtẹ̀ ọba jásí pé wọ́n gan fúnra rẹ̀ inú ọlọ́tẹ̀ ọba lọ wà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀ yóò kàn ọ́. Ṣé òun dìtẹ̀ ọba ni? Àbí wọ́n dákọ̀ anybody tó bá listing pé ó listing sí nǹkan tó ń sọ dáadáa, ó wá ń dá ìpín yẹn padà. Òun dá padà. Wọ́n ní àwọn tí wọ́n ń dìtẹ̀ ọba, àwọn tí wọ́n ń dìtẹ̀ ọba Ṣọ̀ún ní tí wọ́n wá wí òun, èmi náà tó wá tún wí. Tó bá tí wọ́n ń bẹ́ nú àwọn tí ń dìtẹ̀ ọba, èpè tí ń fẹ́ sẹ̀ kọ́ dá padà fún mi. Gbogbo àwọn tí ń dìtẹ̀ ọba Ṣọ̀ún yẹ́nyẹ́ tí wọn ò fẹ́ kọ́ báwọ́ nífọ̀kànbalẹ̀, ọkàn wọn ò ní balẹ̀. Gbogbo àwọn tí ń dìtẹ̀ ọba wa Ghandi Afọlábí Ọláoyè, awọ̀lúdẹ̀rọ̀, adé kìlú tòrò, Gbogbo àwọn tí ń dìtẹ̀ ọba, Ọlọ́run ò ní jẹ́ wọ́n nísinmi. Tó wáyé pé wọ́n náà wọ́n ń bẹ́nu wọn, dá ìpè yẹn padà fún mi, mi ò mind. Tó bá ti sínú wọn, sọ̀kan mi. Gbogbo ẹni tẹ́ ń dìtẹ̀ ọba Ghandi Afọlábí, tẹ́ ń dìtẹ̀ wọn, gbogbo ẹni tẹ́ ń fòòró ẹ̀mí wọn, gbogbo ẹni tẹ́ ń jẹ́ kí ọba máa wo mùsùlùmí Islam bí ẹ̀sìn tí ó dá, tẹ́ ń jẹ́ kí ọba máa wo mùsùlùmí bí ẹ̀sìn burúkú, bí ẹ̀sìn alábòsí, gbogbo yín pátá ọkàn yín ò ní balẹ̀. Ẹni jèrè Islam yẹn o. Ẹni jèrè Islam yẹn o. Torí pé kí òun jèrè Islam kì í sowó lèmi jèrè Islam, kì í ṣe mọ́tò, kì í ṣe kákọ́lé. Àlìkíyàmọ̀ òun lè rí ẹ̀sìn Ọlọ́run bá ń bẹ. Torí àràhámánù ni láyé ní àyín, ẹni tó bá wù ní máa ń kẹ́, sẹ́ni tó lè kẹ́ imú kélérí ibú, ó lè kẹ́ olóríire. Àmọ́ gbogbo ẹni tí bá ń da ọba láàmú, tó ń fi Ìsìláàmù tí fi ń da ọba tí lórúkọ ẹ̀sìn, táwọn wá sí tàwílù ọ̀rọ̀ Ọlọ́run, táàtún mọ̀ sí tàwílù kùrà àdìsí àníbì gan tó ń ṣe tàwílù rẹ̀. Ẹ̀wọ̀n ọmọ ní Mr. Adébáyọ̀ bọ̀ wọ́n padà mọ̀ tó bá yà wípé ọba ló ní parapọ̀, ọba lè tú àwọn ká. Bẹ́ẹ̀ tí wàá sọ pé bó bá ṣe tú yín ká yẹn, tí wọ́n ní àwọn dìsọ́fù léun náà, gbogbo àwọn tá a jẹ́ ọmọ ìlú ti gbà pọ́n sí kí wọ́n bá ṣe kí ni wọ́n ti tú yín ká. So ìtẹ́ bá ń ṣe nísìn, ẹ̀ ń ṣe tọ̀dọ̀ tí yín nù, ẹ̀ ṣe parapọ̀, ẹ̀ ṣe Ògbómọ̀ṣọ́ parapọ̀, bóyá parapọ̀ míì. Sẹ́rí àwọn tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ yẹ ká jẹ́ kó rí wá pé ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀. Èmi ọ̀bá ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà wálé ní ọ̀rọ̀ àbá Tọ́líà, ọ̀rọ̀ tí wọ́n yún ẹgbẹ́ kan ní. Ọmọ àlè yẹn ni ó gbọ́ ọ̀rọ̀ yín kí ọba ìlú ó pàṣẹ. Bẹ́ẹ̀ yẹn ó bá tiẹ̀ da ọ̀rọ̀ ọba nù, ẹ má jẹ́ ó jẹ́ gbangba. Ẹ má jẹ́ ó jẹ́ gbangba. Ó ṣòro, ó bí bàbá bá ṣe ọmọ, bàbá náà lè bẹ ọmọ o. Àmọ́ ó ní bí bàbá òsì ọmọ ò lè ní kó wá bàbá wọn wá dọ̀bálẹ̀ fóun pé dáàdì mi ẹsẹ̀ mi ọ̀dọ̀bálẹ̀ kẹ́ ẹ tọrọ àforíjì, kò possible. Àmọ́ bí bàbá bá ṣe, bí ọmọ bá ṣe bàbá, ọmọ dọ̀bálẹ̀ ni pé dáàdì ẹ má bínú sá, ẹ̀tọ́ rẹ̀ dọ̀bálẹ̀. Bàbá wa Ṣọ̀ún tèní Afọlábí Ghandi, àwọn ní bàbá gbogbo òlu, ọkọ ìlú ni wọ́n. Kí bàbá wa pàṣẹ fọ́mọ inú Islam tá a ti ẹ̀kọ́ gan, tí ẹni tó jẹ́ aṣíwájú bàbá àti ìyá rẹ̀ bá ní kó ṣe nǹkan kan tí wọn ò ní kó ṣẹbọ o, tó ní kó ṣẹbọ, ó kọ́kọ́ tẹ̀ láṣẹ wọn náà. Wọ́n ní kó ṣẹbọ gan, tó bá fẹ́ kọ̀ fún wọn pé ní ṣẹbọ, ó ní bó ti sì kọ́ o. Kẹ́ ẹ má flash mi o, kẹ́ ẹ má flash nọ́mbà mi o. Nọ́mbà eléyìí calling number ni. If you want to talk to me after program, 09037953997. Sorry. Nọ́mbà náà mo èyí mo pè after program, WhatsApp number mi 0907831. Mo mọ̀ tí gbàgbé nọ́mbà mi. Ń padà kọ́. 097831902030. 7831 09078312030. That is the number. WhatsApp number mi nìyẹn. Màá padà fi sí abẹ́ comment section. Nọ́mbà eléyìí fún program máa fi ń ṣe. Mo ń parí program báyìí, máa pa ni, máa pa ni. Airtel ni mo ń lò, 09078312030. So ẹ̀yin parapọ̀, Fún pé jáde ẹni tó bá sọ yẹn ò sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, àwa náà ṣe kí ni a da ọ̀rọ̀ yín nù. Àṣẹ ọba làwa sẹ́yìn tó bá ti sọ fáwọn àwọn àwa sì ń tẹ̀lé. Tó bá di lọ́la tí ọba sọ pé tọ̀ ẹ̀ ń parapọ̀ ẹ tún wọlé padà, àtúnṣe àtún wẹ́kọ̀mù yín. Kọ́lá èmi náà tún wá pẹ̀lú láìfù nífi wá wẹ́kọ̀mù yín. Tó ẹ dákun lẹ́ẹ̀kan sí mo pe gbogbo àwọn tá a jẹ́ the king father Mr. Adebayo, the king's father fún Ògbómọ̀ṣọ́ parapọ̀ in 90s during the Akintola times. Ẹ ńgbà táwọn ní ẹ wọ́n sì sọ wọn lọ́ba kọ́ lọ́ba kọ́ ló là wọn. Ẹ yá mọ́ àwòrán bóyá ọba ló ní parapọ̀ ni o, bóyá ẹnìkan ló ní tẹ́ padà sọ fún wa ni àmọ́ wò àmọ́ wò. So lẹ́ẹ̀kan ṣe dákun gbogbo ẹni tọ́lọ́ ń dá lọ́lá tó ṣe léèyàn tó ṣe léèyàn l'Ógbómọ̀ṣọ́, ẹ dìde ẹ support kábíyèsí. Gbogbo ẹni tọ́lọ́ ń ṣe léèyàn ni mo sọ o, tó dá lọ́lá, kódà ìwọ tó onímọ̀, ẹ̀yin àfa ẹ jáde, ẹ̀yin àfa ẹ jáde, ẹ wá tún Ìsìláàmù ṣe, ẹ wá sọ́rí, ẹ wá tún orúkọ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ wá tún sí lọ́rọ̀ kábíyèsí. Bàbá wa Muqaddamul Wa'izin fún gbogbo Ọ̀yọ́ State yẹn, ẹ bá ń send fídíò yìí sí wọn. Bàbá wa Farul Islam, ẹ send ẹ̀ sí wọn. Bàbá wa Mufasir gbogbo Ọ̀yọ́ State yẹn send ẹ̀ sí wọn. Ọ̀rọ̀ ti kàn yín o. Hello.
Mo tó padà, èmi náà ni.
Okay sir.
Èmi náà ni àpá.
Yes sir.
Wọ́n àti àwọn tí wọ́n ń jàporó tí wọ́n nínú parapọ̀ náà wọ́n ti wà.
Parapọ̀ parapọ̀ tọ̀.
Ránṣẹ́ ni. Abẹ́lẹ̀ wọn sọ.
Abẹ́lẹ̀ kọ́ o, wọ́n jáde, wọ́n ṣe, wọ́n já lọ sórí rédíò ní o, wọ́n ní ọ̀rọ̀ tó bá sọ yẹn o, àwọn dànù pé ọ̀rọ̀ ò lè tú àwọn ká. Màá sẹ́ńdẹ̀ sí yín sà. Ọ̀rọ̀ abẹ́lẹ̀ kọ́ o.
Tó kò ní da fún yàrá yà wọn. Yàrá yà wọn.
Ó wà ní platform ẹ gbọ́n bẹ́ẹ̀.
Ọkọ yìí jèrè lẹ́yìn ọkọ̀ ọlọ́mọ wọn ò ní jèrè.
Ó wà ní platform.
Wọn ò ní jèrè, tọmọtọmọ wọn ò ní jèrè. Wọ́n jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ wọn àtìyàwó wọn tó lè dìjọ́gbọ̀ ẹ̀. Wọ́n ní àwọn ọmọ wọn àtìyàwó wọn. Ọ̀rọ̀ inú fámìlì wọn lè máa darí kí wọ́n máa ta olórí ẹgbẹ́. Ògbómọ̀ṣọ́ parapọ̀ ti bẹ ní worldwide. Ilé tókó tó ń ní olórí.
Tọ́.
Dáyé tó ń lolórí. Àkọ́ Ọlọ́run tẹ́rì wọ́n sọ̀rọ̀ yìí wàláì tí wọ́n bá ṣe pàdé tá a bá ní wọn. Àwọn bẹ́ẹ̀ ni òdodo la sọ fún. Bí yàrá yà ń bẹ wá sí pàdé. Wá sí pàdé kankan mọ́ kí wọ́n máa sọ pé bí yàrá yà ń dà. Nàìjíríà wọ́n bá bí yàrá yẹn ní Dísẹ́mbà ni wọ́n máa ṣe pàdé.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ ẹ ní pé kíní ẹ wá bàbá nínú yìí ti bẹ á nínú yìí ti wèrè ní ọlọ́mọ. Ẹ gbádùn. Ọlọ́mọ ẹ gbádùn.
Oníkábíyèsí wọ́n kàn jẹ́ patron, wọ́n kàn jẹ́ oníkábíyèsí ordinary patron ni wọ́n kì í ṣe àwọn náà ní.
ẹ̀yin àgbààgbà tẹ́ sọ pé ẹ̀yin àgbààgbà tẹ́ sọ pé alẹ́ yìí táwọn àgbààgbà tí wọ́n ní pé àwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn pé kí wọ́n dá pàdé kan lẹ̀ kí wọ́n sọ pé ìpàdé Ògbómọ̀ṣọ́ parapọ̀ ni wọ́n mọ àwọn yúùtù Ògbómọ̀ṣọ́. Àtìkún ká nà yín bí wèrè síbẹ̀ ni ẹ mọ̀ pé èyí lágbàlagbà o, èyí lágbàlagbà bá ọ̀tẹ́ yìí. Tẹ́ bá ní ẹ̀ gbọ́rọ̀ sọ bá wa lẹ́nu ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ fi àjẹ yín. Kí ló dé? Bàbá yìí ó sọ̀rọ̀, bàbá yìí ẹsẹ̀ wa ẹfẹ́ sọ bàbá yìí di.
Kò sí ẹ̀wà ayé wa mọ́, àdẹ̀láwọn wa peace.
Ẹ̀ ń ṣe ntẹ́ ń ṣe Nàìjíríà, ṣe ìlú Nàìjíríà ń ṣe fún wa l'Ógbómọ̀ṣọ́. Ṣe jẹ gàba lé wa lórí, gàba lé wa lórí. Burúkú jẹ ìjẹkújẹ, ìjẹkújẹ ò jẹ gbádùn, ìjẹkújẹ kò jẹ gbádùn, ẹ̀yin olórí burúkú, ìjẹkújẹ ò jẹ gbádùn. Owó parapọ̀ náà ilẹ̀ fi tara lórí. Owó parapọ̀ lẹ́ fi tara lórí. Bẹ́ẹ̀ náwó. Tí bàbá yìí ṣe bàbá akọ̀wé yín tó ń sọ, ó ní gbogbo owó nínú ni. Ní tẹ bá ṣe àkáǹtì ọ̀bára wọn mu. Jẹ́ tẹ̀ ń jẹ náà nù, náà ní yóò máa dùn yín. Ti di dọ́kùn yín.
Ẹ dákun, ṣé mo fẹ́ sílùú mi pé ìjà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ìwà aláwọ̀ kan pé ìjà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tó ń bá ń sílùú rẹ òyìnbó kódà pírẹsidẹ̀ntì gan tí wọ́n bá láwọn ọ̀fẹ́ mọ́ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ Ògbómọ̀ṣọ́ parapọ̀ kì í ṣe oyè tẹ́ wà ń bẹ tẹ́ fi kú ọlọ́mọ tá a bá fẹ́ yín mọ́ àfẹ́ yín mọ́ ni. Tẹ́ ń lídìí wa lọ a nífẹ̀ẹ́ sí. Dàrẹ́sàn tẹ́ ń darí wa a nífẹ̀ẹ́ sí. Omi tuntun ti ṣe kíní kan, ẹja tuntun ti wà ń bẹ bó ti rí gan nu. Wọ́n tí wọ́n bá bí ire, ẹ̀yin àgbàlagbà tẹ́ sọ pé ẹ̀ tí wọ́n bá ṣe tí wọ́n bá bí ire nígbà tí ẹ̀ máa ti pàdé ìyín lẹ̀ bá wa nà yín bẹ gbogbo ní tẹ́ bá wà wà yín kan á nà yín bí wèrè ni. Mọ̀ nǹkan kan. Ọ̀dà wọ̀ kábíyèsí. Káàbọ̀ ẹ àfà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Bó ti rí nìyẹn, bó ti rí ni wọ́n sọ yẹn. Hello.
Hello.
Orúkọ yín bí ẹ ti ń pè wá.
Pé ọ̀nì ni o.
Náà.
Pẹ̀lú ọlọ́wà dúró ní tẹ́ dúró ti òdodo.
Àmín. Àmín. Yes sir, yes sir.
Ẹ ọ ló sọ̀rọ̀.
Kí lẹ pé sà?
Kò lè sọ̀rọ̀. Ọ̀pọ̀ ló sọ̀rọ̀.
Ok.
Ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ ní àwọn ni. Pé ń parapọ̀ tọ́ ni. Mọ̀sọ́ kan tẹ̀ pé ntí bàbá sọ ò rí bẹ́ẹ̀. Àjọ màlè bólè. Àwọn tó sọ yẹn wọ́n dárúkọ ara wọn síbẹ̀. Hello.
À ń gbọ́ yín sà.
Àwọn tó sọ yẹn wọ́n dárúkọ ara wọn lórúkọ wọn. Ni ó jẹ́ pẹ́sidẹ́ǹtì wọn ti lórúkọ wọn. Ètò tán bá ṣe tán, tán bá sọ yìí tán, ebi bàbá náà máa lọ gbé fún pé kó fọwọ́ sí i.
Àbí.
Ìtàn sọ yẹn àwọn sọ lápò ara wọn.
Tọ́.
Ògbómọ̀ṣọ́ don't know what they are saying. Duty àwọn ọmọ oko Ògbómọ̀ṣọ́ ní kó fìlú lẹ̀. Bá ní láyé ṣe gbogbo tí wọ́n ṣe yẹn. Ní láyé ṣe gbogbo tí wọ́n ṣe yẹn. Wọ́n àjà Ògbómọ̀ṣọ́ ti gba kápítà mọ́. Ìdorí burúkú. Ẹ̀rẹ́ ní lọ́jà àwọn tí ò yá wọn nìyẹn. Ìtàn kan fi àwọn sẹ̀sì wọn láwọn fúrupá wọn rò pa àwọn fi sọ̀hún sẹ̀sì. Tí wọ́n ìdọ́dún kì í sùn ní ẹ̀ brought up from Ògbómọ̀ṣọ́ 99 mo fò Ògbómọ̀ṣọ́ lẹ́ ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni mí.
Ilé ọ̀pọ̀.
Ìyá àti bàbá mi ilé Bọ́lá ń tànà ti kíyà mi. So kò sẹ́nìkan tó lè pàtàn yẹn fún mi. Ní àtẹlẹ́kejì bá sáré ẹni lọ́jà a lè ríra lọ́wọ́n o. Láwọn ṣe. Gbogbo wọn sọ̀pọ̀tì ara wọn ni. Ní Mákindé sọ̀rọ̀ ń dò ní gbogbo chairman ní kíní ṣe Olúbàdàn tún ní láti máa sọ táwọn bá fẹ́ ká tán bá láǹkàwọn dìbò ó gbé fún sọfálàfin. Ẹ̀yìn l'Ògbómọ̀ṣọ́, they don't see that one. Wọ́n sọ̀rọ̀ kan ní òrí bẹ́ẹ̀. It shows that most of them are lack of home training. Tí ò tí mọ tí ò mọ ibi tí ọrùn bọ́rùn rí lórí àwọn kọ́ńtẹ́ẹ̀tì yẹn tó rò pé òun tí òun ń yẹ̀yẹ́ sọ̀hún ń yẹ̀yẹ́ ara rẹ̀ ó rò sọ̀hún.
Sáfìsì yẹn ò dáa. Sáfìsì yẹn ò dáa, gbọ́ yín dáadáa. Tabalàfà àti pọ̀ wọlé sà, ẹ pè padà. Tabalàfà àti pè padà sà, nítòkì yẹn ò dáa. Àfẹ́ àgbọ́yín mọ́ kájọ wọn ká máa wù sí káàdì yín. Tí ẹ bá láǹfààní àti pè padà, ẹ pè padà. Ṣe rí tí ẹ bá ní bàbá Ṣọ̀ún kọ́ ló lè pàṣẹ fún yín, ẹ̀yin parapọ̀, ta ló tó wá kù? À ń gbọ́ yín.
Àtẹ̀yí tó ń ṣe kọ́ńtẹ́ẹ̀tì àbí kí náà ń pè é, ó ń yẹ̀yẹ́ ara rẹ̀, ó ń yẹ̀yẹ́ sọ̀hún.
Bá débi tí bàbá yẹn bá dé lónìí, àwọn ará ìdílé wọn wọ́n kan sára sí ni. Kan yọ ní sọ̀hún ọ̀nà ṣé tí ó ti ṣe rí iye Ògbómọ̀ṣọ́ wọn ti yẹ̀yẹ́ yẹn. Tàbí dán tó bá wù wọ́n síbi sí wọn, wọ́n fọwọ́sowọ́pọ̀ Ògbómọ̀ṣọ́ lárugẹ. Kọ́ mi.
À ń gbọ́ yín sà.
Bá wù wọ́n ká má fọwọ́sowọ́pọ̀ nílẹ̀ tán ti ń gbé tẹ́ẹ̀kì òkè òun bẹ̀ yẹn àgíríkì tí wọ́n kú. Ọ̀dẹ wọn wọn rí gómìnà bá jà yẹ̀yẹ́ yẹn. Ọba agriculture náà tún gbé lọ sí òkè òyẹ. Ní ọ̀rọ̀ àsọ̀rọ̀ ní ọ̀rọ̀ àrùn ẹ̀ mo pọ̀ sórí social media kó wá balẹ̀ jẹ́. Wọ́n fọwọ́sowọ́pọ̀ wọn ní òsì tí bàbá àwọn obìnrin yìí wọn.
Hello. Ó tún ti sá lọ. Mo ń sọ fún èèyàn kan nínú àwọn bloggers tí ó jẹ́ ti àfáàtọ́lé amúní fi wálẹ̀ Ògbómọ̀ṣọ́ fúnra wa, àmọ̀pá wa fúnra wa lọ́ta ara wa. Sáwọn parapọ̀ nísìn tí ẹ wá jáde tẹ̀ ń sọ pé bàtà tó bàbá wò nísìn sí wọ́n jára ta. Tí wọ́n jí ara ta. Káwá ní pé ṣé ní tèmi ń sọ ni pé káwá ní pé òkè o, in tí ọba sọ yẹn, ẹ̀yin parapọ̀ wá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ correct fún bàbá, àfin bàbá tì fún yín, àbẹ́fẹ́ wọlé bàbá lẹ́yìn jáde. Wọ́n ló ṣe kíní kan fọmọ kó ló kó dọ̀ bàbá òun lọ́rọ̀ àbí nǹkan. Ẹ lọ bá bàbá ni, ẹ̀yin ò lẹ́tọ̀ọ́ àti gbé já láti máa wá láti máa sọ pé tó bàbá sọ yẹn ní gbangba lórí rédíò pé ẹ da ọ̀rọ̀ wọn nù pé wọn ò láṣẹ, ẹ disrespect ààyè yẹn, ẹ ti kéré, ẹ kéré orí ìtẹ́ yẹn. Tí ò bá yé yín, a sọ fún yín pé ẹ ní ẹ lè lọ, ẹ̀yin bá yín lẹ́jọ́ níra yín, ẹ lọ bá bàbá kábíyèsí. Ní táwọn ń sọ ni wípé ẹ lọ bá kábíyèsí, ẹ má tara lẹ́yìn lọ́pọ̀ mọ́, ẹ lẹ́yìn lọ́wọ́ ìtẹ́ ń ṣe yẹn, ẹ ń ta ìtẹ́ yẹn lọ́pọ̀ nu. Káwá lẹ́yìn tẹ́ jẹ́ àgbàlagbà tá à ń wò lẹ́mọ̀ sọ pé bàbá ò mọ̀ ṣe ìtẹ́ ọ̀sọ̀hún yẹn ò lè sọ fún kẹsìn kẹ́kẹ́ ṣe. Ẹ láǹfààní àti mọ́ ṣe. Bàbá lọ bàbá Balógun nínú interview wọn. Kájẹ ní ọ̀rọ̀ tí wọ́n náà mọ̀ ń bọ̀ lórí ẹ̀, kì í ṣe lónìí ni. Torí bàbá sọ fún wa pé December ni ìwúyè, bàbá ò yẹ ìwúyè Balógun àkọ́kọ́ nù. Bàbá ò láwọn ò fún wọn jẹ Balógun mọ́. Àmọ́ kàrà sọ fún bàbá Balógun ni o. Tẹ́ bá dórí oyè yẹn náà ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ má fòye da ọba láàmú o. Kéèyàn ojú oyè ó simple gan, ó kú bá ti lo oyè yẹn. Bàbá sọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àárín ọba ní kódà bàbá làwọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Bàbá tí wàá sọ̀rọ̀ kan, bàbá sọ̀rọ̀ kan pé ìtẹ́ yẹn ó mọ, ìtẹ́ yẹn ní ń pàṣẹ fún yàn, èèyàn kan ò lè pàṣẹ fún ìtẹ́ yẹn pé nǹkan báyìí mo fẹ́ ṣe. Lọ́gbà tó bá pé ọ̀rọ̀ rẹ ti dé ọ̀rọ̀ tó bá ti déwájú ọba, ọba ní ó sọ pé wáyé tá à ń ṣe báyìí, ìbá sáwọn ará àwọn ọba ìlú mi. Asáàrí bí ìlú mi ti ń ṣe pẹ̀lú ọba wọn. Wọ́n àti wá dórí akátádá àkádégún. Aláàfin Ọ̀yọ́, Ṣàngó l'Aláàfin Ọ̀yọ́, kọ́lá kékeré ẹni wọn ní kìsẹ́ Ṣàngó. Tábà kí Aláàfin Ọ̀yọ́ ní Ṣàngó Olúkòso, Ṣàngó, Ṣàngó, Ṣàngó. Ṣàngó ló sì fẹ́ fẹ́ ìmáàmù jẹ nísìn. Ṣàngó ni ó fi ìmáàmù ìlú jẹ. Ṣàngó ò tí ìmáàmù jẹ nísìn, wọ́n yẹ jẹ ìmáàmù. Àbá ti jẹ ìmáàmù.
Bẹ́ẹ̀ bá rí Aláàfin rẹ́ẹ̀dì ní pupa, wọ́n tún gbé ose wo ni wọ́n ń gbé tẹ̀lé bàbá Ṣọ̀ún? Olóòṣà wo ní mísẹ́ tẹ̀lé bàbá Ṣọ̀ún lẹ́yìn? Bàbá Ghandi, bàbá yẹn bá fẹ́ jáde, bàbá wọn nìkan lè gbé mọ́tò ẹ̀kan jáde máa lọ sáà èrò ra mọ́tò kan tí bàbá fẹ́ mọ́ kó mọ́tò 200 rìn, bàbá yẹn tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó ka ó sò. Wọ́n àjẹ́ pé tán ṣe ń lu kan tí ẹ máa accept ẹ̀, á tún máa rí inú àwọn ìlú yẹn náà tán bá bí Ọ̀yọ́ kan dánú àfa kan, ẹ tún gbẹ́nu ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́ tàrí orí yín, á sọ fún yín pé ẹnu yín ọ̀ka ẹ lé ẹ lóòótọ́ lẹ́nu ìlú yín. Ẹ̀yin àfa bàbá Aláàfin tòní kọ̀nfàmù Ṣàngó ni wọ́n, òrìṣà ni. Ẹ̀bí ẹ sọ pé bàbá jẹ́ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ ìmáàmù ò lè dá sí. Wọ́n kàn yá lọ́bẹ̀ yẹn ní o. Ẹni bá tó ẹnu àfọ Ọ̀yọ́ kẹ́tọ́ sọ̀rọ̀ pé Ògbómọ̀ṣọ́ bá kan, ẹ gbọ́ tàbí orin yín. Ọ̀rọ̀ ló lu ọkàn mi, ọ̀rọ̀ ló lu ọkàn mi. Ẹ̀yin lẹ́nu yín lé ní ẹnu yín ọ̀ká lu yín tẹ́fẹ́ máa ń tẹ̀lé sọ sílùú yín, tẹ́fẹ́ máa sọ sílùú òǹlù òǹlù. Aláàfin ò tí ì yan ìmáàmù, wọn ò sì bí ẹnìkan dá tí ó yàn. Ṣé ẹlẹ́mọ̀pá Aláàfin Ṣàngó Aláàfin? Kí náà fi ń kí Aláàfin? Kí náà fi ń kí Ṣọ̀ún? Ẹgbẹ́ Aláàfin àti Ṣọ̀ún síra wọn níbi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé òkè bóyá nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹgbẹ́ síra wọn náà. Ta lóríṣà? Odidi òrìṣà kan láláàfin tí gbogbo wa mọ̀ pé no, Aláàfin normal normal bí ó Aláàfin ó jáde, Ṣàngó ń wájú, ó ṣe Ṣàngó wájú, ó ṣe Ṣàngó lẹ́yìn ni. Ó pẹ̀lú sẹ́wọ̀n náà wọ́n ó sì padà fi wúrà wà ní fún ìmáàmù Ọ̀yọ́. Tẹ́ẹ̀sì sọ tẹ́yìn àfáwò sì tó bẹ́ẹ̀ tẹ́ni tí wọ́n bá wò tọ́ba tí Ṣọ̀ún nìkan, tí Ṣọ̀ún nìkan, the Prince Ayatollah kò ní bàjẹ́ sá mú kí yín. Àwọn kan bá wá sí àmọ́ kí wọn, àbá kí wọn lọ́run jíyàn Ọlọ́run yíyan sọ dáadáa ní àbá Prince Ayatollah onígbàsọ̀ fi gbẹ̀sà kábíyèsí o. Mú kí yín sà. Ẹ má ta ara lẹ́yìn lọ́pọ̀. Bí àwọn ará àta bá tiẹ̀ ń ṣe bó ti wù wọ́n sọ́ba, ẹ̀yin aráàlú ẹ má tún ṣe bẹ́ẹ̀. Bí àwọn ará àta bá ní ti Ṣọ̀ún bá wo wọ́n yẹn sọmọ ìlú wa, ẹ fi wọ́n lẹ̀. Àmọ́ ẹ̀yin tẹ́ ní nǹkan, ẹ má kó yín nǹkan yín kéré. Gbogbo tẹ́yìn parapọ̀ ṣe yẹn tẹ́ ṣe kù díẹ̀ káàtó, kò da rárá sá, kò da rárá láti máa jáde láti máa sọ pé ẹ àmọ́ bóyá mistake lẹ ṣe dé, bóyá ẹ̀mí ni ẹ̀. For you to go to that length láti lọ sórí rédíò láti máa da ọ̀rọ̀ ọba nù. Ṣùgbọ́n náà ọba ti sọ tiwọn. Àbá Ṣọ̀ún Afọlábí Ọláoyè Ìlúfẹ́mi lóyè, bàbá ti pàṣẹ tó ìtẹ́yìn ń sọ ẹ sọ sínú àpò ara yín. Bẹ́ẹ̀ bá ti wá fẹ́ bẹ́ẹ̀ tí Ṣọ̀ún ò bá lè pàṣẹ fún yín, ẹ yọ Ògbómọ̀ṣọ́ kúrò nínú parapọ̀ yín, torí ọba ló sì ní Ògbómọ̀ṣọ́, ọba ló ní ìlú, ọba ní pàṣẹ ìlú àti Kìrìsìtẹ́nì ìlú àti máàmù. Bó ti wù kí ẹwà rí ìrìn ó ṣe jẹ̀ǹjẹ̀ǹ tó, ọba lọ ọba láláṣẹ rẹ lẹ́yìn Ọlọ́run. Àwa ni àlìkínbàrẹ ọba àmọ́ wọlé lẹ́yìn àfà ọ wà lọ́ndà ọba ni. Èèyàn wà lọ ṣe oge ṣe Ṣàngó kó gùn kó Ṣàngó kó fẹ́ báyìí, ọ wà lọ́ndà ọba ni. Èèyàn wà lọ kan àgbélébù kó gbé kó kan tí kó ju ti Jésù lọ, kó gbé sọ́run báyìí, ọ wà lọ́ndà ọba ni. Tá a bá sì ń sọ fún yín pé ẹ máa pọ́n ba lé, ẹ̀yin nǹkan tó máa jáde láti máa sọ fún wọn pé tá à ń sọ ọ̀dà mọ́, ẹ máa wà sentimental. Gbogbo yín kò sẹ́nìkan tí bàbá tó bí lọ́mọ ó lè sọ fún pé n tó ṣe ọ̀dà kó wá fi ẹ̀sìn ẹ̀ síta. Bàbá tó bí lọ́mọ gan ó mọ bó ti bá sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé. Whatever the case may be, Ẹ má mọ̀ já máa rí ọba àlùwà fín mọ́ lórí social media. Yorùbá ní ilé ẹ̀ láti ń jókòó tó ìtumọ̀ ara àwọn comment míì nísìnyí à ń sọ̀rọ̀ kábíyèsí ẹ̀yà pọ̀balẹ̀ àwọn kó tó mọ́ wá comment pé bàtà àwọn máa wí, àwọn máa sọ kí làwíjàre tẹ́ ẹ fẹ́ wí, ṣé kẹ́ máa pọ́n ọba lé, kẹ́ máa rí ọba fín làwíjàre yín. Ṣé gbàgbé bàbá wa Jagun wádé tàná Jimoh Ọ̀làdùn ní bẹ, ṣé ẹ̀yin parapọ̀ lè ṣe tẹ́ ẹ ṣe? So ẹ wò pé bàbá tẹ̀ ní gentle àbí pé wọ́n calm. Bàbá yẹn mi pé wọn ò wá láti wá dà lúrú, wọn ò wá láti wá fa wàhálà, wọn ò wá láti wá ṣe, wọn wá láti wá ṣe ìlú lẹ́yìn wò bẹ́ẹ̀. Wọ́n dà kéèyàn ó lé o. Bàbá sọ wípé bàbá sọ wọn bàbá tàná lé, bàbá tàná ẹ sì sọ lẹ́nu ẹni wọ̀nyẹn ẹni bàbá tàná yẹn wọn bá táwọn ọmọ ìlú bá pé bàbá tàná wọn kì í sábà jáde pé wọ́n lọ sí prógrámù. Bàbá tèmi tó wá fira wọn lẹ̀ wọ́n àtọ́pẹ́ yẹn èèyàn kò sí tá a lè ṣe fún yín tẹ́yìn lè fi tẹ́yìn lọ́rùn báyìí. Bó o bá lówó ayé àfi bù ni, bó tún lówó tán wọ́n tún máa sọ ni, wọ́n máa sọ ẹ lọ́wọ́ sọ ẹ lẹ́sẹ̀, ó ń lọ́nu mọ́tò ojú ọ́sì wọn, ọmọ aráyé wọn ní káàrí mi ni, bó tún kí wọ́n tó ń fojú pamọ́, wọ́n ní kí ló ní tó ń ṣe gbéraga. Àbàtà náà wà ń bẹ̀, ẹ complain ẹni wà wáyé jáde tó bá pè wọ́n, wọ́n ṣe gbá wọ́n wá ẹ bá ti gbóhùn ńlá fún wọn, ẹlòmíì sọ wọn yìí jáde. Bàtà ní tó wá wò pé kí n fara àwọn ọmọ ìlú mi, kí n bá wọn ṣe, kí n fìlàmọ̀ pẹ̀lú wọn, ẹ tó ń bú wọn náà. Gbogbo tí bàbá yìí ń ṣe kí wàhálà ò lè bá a tán, kí wàhálà kó mọ̀ sí wàhálà mọ́, kí gbogbo wa ká ṣọ̀kan, kí ìlú ọ̀dà náà síbẹ̀síbẹ̀ ńkọ́ kò tún tẹ́yìn lọ́rùn, kí ló dé? Ṣé ẹ lè dá ṣe ni? Ẹ̀yin Mr. Right ẹ̀ mọ right nísìnyí báyìí, kí lẹ lè dá ṣe ń bẹ̀? Èmi tí mò ń sọ̀rọ̀ nísìnyí kí mo lè ṣe ń bẹ̀. Ṣùgbọ́n pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò ṣe àwọn tó yóò ṣe àwọn èèyàn tó pọ̀ láǹfààní. Èyí tí wọ́n náà ń kọ́ wọn, àwọn oníṣẹ́ láǹfààní. Ṣé ká mọ sọ fún wọn sí ṣé ìtẹ́ fẹ́ ni pé kí n dé kí ní parapọ̀ o, bẹ́ẹ̀ tí ọba fíyẹn tẹ́ ṣe dá ni. Ọlọ́run ní jẹ́ bàbá mi sọmọ àlè ń sọmọ àlè ń ṣe ọmọ àlè, Ọlọ́run ní jẹ́. Ọwọ́ ìmáàmù Sheikh Sọlá Abdulsalam bàbá alápàké radiyallahu ta'ala anhu, Ọlọ́run bá wa ṣe àlékún kẹ́ àti ìgẹ̀ fún wọn. Bàbá sọ ń ta ná, àwọn tí mò ń sọ yìí ọ̀rọ̀ tó kàn mí ni o. Bàbá sọ wọn kó ẹjọ́ kan déwájú Ṣọ̀ún Ajagunmọ́dé kẹta pẹ̀lú ìjà lálà bàbá ìmáàmù bàbá lápàké ìwọ́tọ̀ kò wọ́n mọ̀ pé nù àfáà ni wọ́n àwárí mọ́kọ́ wòlíì Ọlọ́run ni wọ́n. Bàbá sì pàṣẹ fún Ṣéhù Sọ́ọ̀lì pé nǹkan báyìí mo fẹ́ kó jùlẹ̀. Bàbá sì Ṣéhù Sọ́ọ̀lì sì jùlẹ̀ pé tọ́ mo ti yọwọ́ ń bẹ̀. Àwọn ẹni Ọlọ́run nìyẹn, wọn ò nítọ́ bàbá wo wáyé tí wọ́n sọ bó sọ pé kó wọn náà yọwọ́ mi kan tí nǹkan yẹn wà pa tó wàá jẹ́ ológun ju àṣẹ Ọlọ́run ọba lọ, torí àṣẹ Ọlọ́run ọba ní ká ṣe kí ni ká tẹ̀ fọba lu ẹni. Lẹ́ẹ̀kan sí èèyàn tó bá sí lóhùn ò ní tẹ̀ lọ́ba, ó lè tẹ̀ láṣẹ ọba méjì ni Fògúnmọ̀sọ́ lẹ́ o. Àwọn kan ń bẹ o lè mọ́ tẹ̀ láṣẹ ọba, ìyẹn tó bá hàn tíṣẹ̀ rẹ ò bá takú yá ẹlòmíì àwọn nísìnyí díjì ọ̀dà kan wọlé kí n tiwa. Bá a ṣe ń tẹ̀lé ọba nísìnyí, bá a ṣe ń tẹ̀lé ọba nísìnyí, kí ló wà fẹ́ kí ni tó kún, kí ni nǹkan tó kí ni tó kún, kí ni nǹkan tó fi kún tọ́ wa lọ́wọ́ báyìí. Tí irú bá ní ìtẹ̀lé àṣẹ ọba nísìnyí báyìí nísìnyí, kí ni wọ́n fi àfẹ́ ti ọba. Àmọ́ ẹ̀yìn kan bẹ tó pé àgbà nìyí tí ó ti di dandan fún yín ká pé tó kẹ́ ẹ tẹ̀lé òfin ọba, òun nílùú fi lè dá, ó ní ìlú fi lè ní ọba náà fi lè ríṣẹ́ ṣe. Ṣùgbọ́n bá ti wá kọ̀ tẹ ní ẹ fẹ́ ṣe tí yín lọ́tọ̀ ni, àwọn míì ò dìde ojúṣe yín wọn kan gbà ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. So Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wálẹ̀.
Mo ní padà bọ̀ nínú ọ̀sẹ̀ yìí bákan náà, ó lè jọ́ là, ó lè jọ́ tún là. Ọlọ́run ló lẹ̀mí èrò, Ọlọ́run ní darí wa. Tí ń láǹfààní àti gba kọ́ọ̀lù wọlé dáadáa, kó wa náà wàá dá sí i. Ṣé ń parapọ̀ yín tí wọ́n ń ṣe yìí tó bójú mu? Ṣé lóòótọ́ sí ọba ló ní parapọ̀ àbí kì í sọba? Kó tẹ̀ wá kàn wá, ọba ló ní o, ọba kọ́ o. Tí ọba ò bá ní interest nínú ẹ̀, tí ọba ò bá láṣẹ lórí ẹ̀, ọba ò ní pàṣẹ tí wọ́n pa yẹn o. Ó kàn wù yín kẹ́ẹ̀kan fẹ́ wọ ẹ wọ ọba nílẹ̀, ẹ wọra yín lẹ̀ ní ọba níyì gan o. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ lówó tẹ́ níláárí, ẹ jáde. Gbogbo yẹn àfa wa lÓgbómọ̀ṣọ́, bàbá wa ìmáàmù Habibullah Adam Ayélára, bàbá ìmáàmù wa Ahmad Tijani, ìmáàmù Habibullah Ahmad Tijani mo ní Adam, ọba kíṣà Adam o. Ìfẹ́ àwọn àwọn ẹ̀ pọ́ lẹ́mi wa ni bàbá wa Habibullah Ahmad Tijani, ẹ dákun. Bàbá Mufasiru gbogbo, bàbá Mufasiru gbogbo, mufti gbogbo Ọ̀yọ́ State yẹnyẹn, bàbá wa Sheikh Ismail Okunbebo, ẹ dákun, ẹ jáde. Bàbá Mukama Waisin, gbogbo ẹ̀yin àgbàlagbà fàtẹnu yín kálẹ̀, ẹ fi ọ̀rọ̀ yín àti wáàsí yín ẹ ṣàtúnṣe Ìsìláàmù lọ́dọ̀ ọba, ẹ túrúkọ ẹ̀sìn ṣe, ẹ jẹ́ ó yí ọba pé bọ́rọ̀ ti rí rèé, pé tọ̀ Ìsìláàmù kan lọ́kọ́ wa, ẹnu tí yín dé ọ̀dọ̀ ọba ju àwa lọ. Àwọn oníṣẹ́ àwa kan náà sáà ń ṣe tiwa ni. Àmẹ́yìn tẹnu yín dé ọ̀dọ̀ kábíyèsí, ẹ jẹ́ kó bá kábíyèsí pé Ìsìláàmù ò rí báyìí o, kí bàbá olè bá a mọ̀ pé ẹ̀sìn tó da lẹ̀sìn àláfíà, àbí ẹ̀sìn àláfíà lẹ̀sìn Ìsìláàmù, kì í ṣe ẹ̀sìn jàgídíjàgídíjàgan. Ẹ jẹ́ kó yé wọn, ẹ fi gbogbo tẹ́ ẹ mọ̀ ní tí ń jẹ́ àkékè ọ̀rọ̀ Ọlọ́run bí Ìsìláàmù ti rí, ẹjọ́ yí gbogbo ayé. Àwọn èèyàn ti ń fojú pé Ìsìláàmù ẹ̀sìn kínní ni à. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ ìkàn ìkàn tẹ́lọ̀ ní kẹ́nu yẹn dá, ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ dákun. Bí yẹn bá fi ọ̀rọ̀ fẹnu tú nǹkan, á tún fẹnu tún ṣe padà náà ni. Ọlọ́run ní jí ó bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin parapọ̀ part one lélẹ́yìí o. Títẹ́ ẹ sọ yẹn o, ẹ sọ sápò ara yín ni o. Ọba ló ní parapọ̀ o, ọba ló nílùú o. Ọlọ́run ní fẹ́ẹ́ kọ̀ọ̀kan wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti share program yìí, àjọṣe náà ni. Ẹ̀yin tẹ́ ẹ comment, àjọṣe ni. Ẹ̀yin tẹ́ ẹ tún máa wò, tẹ́ máa share, àjọṣe ni. Kò ní bàjẹ́ fún gbogbo ayẹyẹ. Àwọn afífẹ́ yìí lára ọlọ́kọ́ ṣàánú wa, Ọlọ́run wá ṣàánú wa. Ìfẹ́ ìlú ni àwọn ò mọ̀ pé Ọlọ́run máa bùn yín láti tẹ́ fi máa ṣe láìfù, tẹ́ fi máa wo, ó máa bùn yín láti rí. Àwọn náà wí ká dátà tí wọ́n, àmọ́ bá a bá ń dátà wọn, àwọn ní jáde ká wá ṣe ó wọ́n. Ìta wọn ń já lórí tiwọn ó ju tọ̀dọ̀ tí yín gan lọ, àmọ́ àtàwa àtẹ̀yìn, Ọlọ́run máa bùn yín láṣìírí. Ọlọ́run máa bùn yín láṣìírí tẹ́ fi máa wo ẹ̀kọ̀ọ̀kan làwọn ṣe. Bí bá ti wá mi wá ṣe ọba àbí kẹ́ pé ọba ti wọ́n báyìí ká àbí mi wá fẹ́ ká sọ fáàkìtì nípa ọ̀rọ̀ ẹnìkan kan nípa ọ̀rọ̀ toilet tí wọ́n ṣí, tí ààrẹ sọ odidi ọ̀rọ̀ yún tí wà fún yún, ọ̀rọ̀ yún náà lọ́rọ̀ nú àtọ̀rọ̀. Mo kàn kí bàbá Sàrùmí náà ni, mo congratulate wọn lórí ńlá ni, èmi náà fẹ́ dúró rí báyìí. Mo congratulate wọn náà ni nípa ọ̀rọ̀ toilet tí wọ́n ṣí. Ìyẹn ò ní wàhálà nù, kò lọ́rọ̀ tó pọ̀ nù náà. Ibi tó bá kọ tó ń kálukú ni Ọlọ́run. Àwọn kan sí shopping complex, àwọn kan sì sí tọ́lẹ́ẹ̀tì, kò síjà bẹ́ẹ̀, kò ní wàhálà nù. Ọlọ́run sóore fún nù. Ẹ báwọn kan pé kálukú orí ọmọ jura wọn lọ náà ni, àbí kò séyìn ìjà wà bẹ́ẹ̀ ni, àbí àwọn kan Ọlọ́run kọ́ tọ́ílẹ̀tì fún wọn, wọ́n tẹ̀ sí. Àwọn kan Ọlọ́run tẹ̀ kọ́ complex fún wọn, wọ́n sí. Kò ní wàhálà nù, kò ní wàhálà nù. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ share program yẹn. So Mr. Fimihan, ẹ má bínú, ẹ má bá mi, ẹ àwọn olówó ní máa wo live wa, àwọn tọ́lọ́ ní wọ́n rówó sí dátà ni, ẹ wọ́n rówó sí dátà náà ń wò kò ní bàjẹ́. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́, àdúrà ó gbà.
WhatsApp number mi 09037, ah sorry, ẹ pẹ̀lú ilé ìfẹ́ kó sí lórí 09078312030, 09078312030. That is my WhatsApp number. Bí n bá pe nọ́mbà tí ó wà lójú screen lẹ́yìn prógráàmù yìí, kò ní lọ, màá lù pa ni. Ṣùgbọ́n o fẹ́ WhatsApp mi, o fẹ́ WhatsApp mi, o fẹ́ advice wa, àbò fẹ́ ẹ o fẹ́ jù wá ní nǹkan, o fẹ́ fún mi lówó káàdì, èmi máa gbà o.